Ọmọ o, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o. Kò lè mọ̀, kò lè mọ̀. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀ o, kò lè mọ̀. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀ o. Kò lè yé ẹ̀dá ayé ò rárá. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Ìgbà ń gbà pín ọ̀tá ò sí nílé, agbóyan mọ̀rù lọ́tà kò ní lọ́nà. Ẹ wáyé ẹni wá ṣe rere o, bó ti mí. Ayé ẹni wá ṣe rere. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ. Ìjàkadì láyé jẹ́ o. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ. Òṣìkà ọmọ o. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀ o. Kò lè mọ̀. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Ẹ̀mí bẹ́ẹ̀ wà ní tẹ̀mí.
Ọ̀kẹ́. Ọ̀kẹ́.
Ọjà ń rọwọ́.
Ǹdọ́kẹ́, kí ló rí lọ́bẹ̀ tó fi wa ẹrú sọ́wọ́? Àwọn ọmọ wípé o gba ẹrù iṣu lọ́wọ́ àwọn, o sì ṣépè fún baba ńlá pẹ̀lú tó rán wọn níṣẹ́.
Ṣé ẹnu kì í sì lára ẹ̀kẹ́ mọ́ ẹlẹ́mu tirẹ̀ ni? Tó bá jẹ́ bí gbogbo àwọn aṣíwájú ṣe balẹ̀ jẹ́ ṣe jàgídíjàgan bíi tiẹ̀ yìí, ìlú yóò lè rojú. Bá àdókò rí wọn mẹ́sẹ̀ kó lọ, a ṣáà lọ sí ìlú ibòmíràn, a rí báwọn ọmọ aládé ṣe ń ṣe. Wo, jẹ́ sọ fún ẹ, ẹrù oko bá bá tèmi rè nígbà kì í ṣe ẹrù oko bá bá tiẹ̀.
Mo mọ̀ yí pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí ló ṣe ń kọ́rọ̀ sọ, ọ̀rọ̀ ṣe ṣáká lẹ́nu ẹ, ó sì mèsì ọ̀rọ̀.
Wo, ohun tí mo ń sọ fún yín ni wípé ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ, ẹ má bàlú yìí jẹ́. Tó bá jẹ́ kí mo mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀dọ̀ ọ̀dọ̀ báyìí ló pè mí sí, ìgbà má tilẹ̀ wá. Mo níṣẹ́ ṣe inú ilé.
Ọ̀kẹ́, ọ̀kẹ́.
Ẹ wáyé alábàtà, ẹ wọ́n fàmílétè tutọ́. Oníyà ní ọjà yìí tọ́jú ẹ gbọ́. Eré gèlè ń wò ní lọ́rùn. Ẹ wáyé alábàtà.
Adélábí, arí ọ.
Ẹ wọ́n fàmílétè tutọ́.
Àrẹ̀mọ, arí ọ.
Oníyà ní ọjà yìí tọ́jú ẹ gbọ́. Eré gèlè ń wò ní lọ́rùn. Orí adé rọra ilẹ̀ mi yọ. Àṣẹgbẹ́ ò sí ẹ̀jẹ̀ àṣerere. Kagun ènìyàn lẹ́ṣin ayé ìjẹkújẹ. Ènìyàn fọ́hùn kò pé kọ́lọ́run má gbẹ̀san. Ẹ wáyé alábàtà.
Ṣé bàbá wa sọ fún ẹ pé òbòdó ilẹ̀ mọ́?
Ẹ̀yin ọmọ Adélábí kọ́ yìí.
Àwa náà ni, àwa ni.
Ẹ̀rín yín sì ń pa mí. Ẹ gbalé lọ́wọ́ onílé, ẹ gba ọ̀nà lọ́wọ́ ọlọ́nà, ẹ gboko lọ́wọ́ olóko. Ẹ wá tún lérò pé ẹ rí oko bàbá tèmi gbà lọ́ọ̀ mi. Kò sí nǹkan tọ́jọ́ o. Ẹ wàá lọ sọ fún Adélábí ọmọọba pé bó bá ṣe pé bí bàbá rẹ̀ bó ṣe ṣe nù kọ̀mọ̀ ní dórí oyè. Ẹ lọ sọ fún Adélábí tọ́ràn yín níṣẹ́ wípé kò tó bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n, àṣé òótọ́ lòwe àwọn àgbà tọ́ ní orí tí yóò bàjẹ́ kò gbọ́dẹ́ fìlà arin yóò sí. Ọyẹ ẹ̀rọ ń bá jiná tù ní, ṣùgbọ́n wọn ò fẹ́ lókun èèyàn lọ́rùn. Ẹ gbọ́, ẹ yẹ ṣọ. Ẹ dáná yá. Ayé rẹ̀ àti aláyé.
Ẹ wáyé alábàtà, ẹ wò fàmílétè ń tutọ́. Oníyà ní ọjà yìí tọ́jú ẹ gbọ́. Eré gèlè ń wò ní lórúnkún. Ẹ wáyé alábàtà, ẹ wò fàmílétè ń tutọ́. Oníyà ní ọjà yìí tọ́jú ẹ gbọ́. Eré gèlè ń wò ní lórúnkún. Orí adé rọra ilẹ̀ mi yọ. Àṣẹgbẹ́ ò sí ẹ̀jẹ̀ àṣerere. Kagun ènìyàn lẹ́ṣin ayé
Ojú tọ̀rẹ́ mi lánàá, ojú òtì mi, ìtìjú gbogbo wa ní o. Bíi ti bó ọ̀rẹ́ mi. Ẹ̀yẹ wo adé.
Ìmí ò jẹ́ ní ìṣú.
Àti pàápàá bí kọ́mọ ba lè dáràn láyé ń sọ ló kọ. Ẹ ìwọ ọmọ àlè gbà ló ń wù yẹn, bí ò bá ń sọ ọmọ àlè ni èyí ni mo wúrú wa.
A ní apawọ́pọ̀ ká ìbò lè wí. Ó níbi oníbùngbé sí òdà sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu.
Kò burú, àmọ́ bá wí. Ẹ ṣáàjì á lọ, ẹ̀yin lẹ́mu.
Àmọ̀kẹ́ Oyínkọ́sọ́lá mi, kí ló ń rò tó lè sọ fẹ́mi ìyẹ́ ẹ̀? Mo ń ṣàkíyèsí ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣé ìwọ àtàrẹ̀mọ ní gbólóhùn asọ̀ ni? Oyínkọ́sọ́lá mi, ó dẹ̀ jọ́, ìwọ nìkan ni mò ń wò lójú.
Ẹ wo màámi, ìwà Àrẹ̀mọ sú mi. Kò dídí dán kí n fẹ́ Àrẹ̀mọ. Ìwà tàrẹ̀mọ ń wù, àwọn ará ìlú yóò nífẹ̀ẹ́ sí i. Mi sì fẹ́ di opó ọ̀sán gangan. Ṣẹ́yìn ò mọ̀ pé tí bàtà bá ń dún ládùjù, ó ṣetán àti ìyá ni? Ẹ má bínú pé mo pòwe, màámi.
Àmọ̀kẹ́, ọmọdé ń ṣe ẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ti torí ẹ̀ ronú yẹn ò sí ń bí. Bóyá tó bá dọjọ́ rọ̀, kó o wá lọ sáàfin, kó o bá sọ̀rọ̀, bóyá Ọlọ́run á jẹ́ kó gbọ́. Má fi ìrònú ṣe ra ẹ léṣe. Ó yá, dìde báyìí, kó lọ wá nǹkan jẹ.
Ìwọ ò mọ̀ ẹ́ pé bọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí.
Bẹ́ẹ̀ sì rí ọmọ tálákà kan ò ní ròde ẹmu.
Òótọ́ ọ̀rọ̀ ni. Ǹjẹ́ wàá mọ̀ ẹ́ pé kinní kan ba àjà ò jẹ́, apá rẹ̀ gùn ju tán lọ. Ọba Adégbìtẹ̀, ikú bàbá yèyé, ṣé ẹ mọ̀ wípé ọmọ ẹni ò lè dára títí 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 kó má kú síbì kan? Òun ní ti ọmọ ẹ̀ Àrẹ̀mọ. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ sọ́lọ́hun ọba kó bá wa rọ ọmọọba Adégbìtẹ̀, kó bá wa rọ lọ́kàn. Jẹ́ mẹ́mú. Àwẹ̀lé.
Ó.
Gbẹ́mú mi.
Èmi lẹ wí.
Mo ní o gbẹ́mú mi.
Ilé fún ọ lẹ́mu. Ọ̀yin. Ilé fún ọ lẹ́mu. Nígbà ọ̀rà kan ń jẹta, o ò sanwó. Ó tún dànù, ó tún rà kan lọ́wọ́ ọmọ mi. O ò sanwó. Ọmọ mi bí ọ léèrè níṣẹ́ ló fi ń dá láǹgìdì. Ilé fún ọ lẹ́mu o.
Onímúra níjẹta, n ò sanwó. Mo rà lánàá, n ò sanwó. Ò bá sì jẹ́ kí n ṣì mú tè ní ìtàn náà.
Ilé-ẹjọ́ dá mi ń gbèsè. Ọ̀yin.
Tó bá jẹ́ bí àwẹ̀lé, ń san gbogbo ẹ̀pọ̀ lẹ́nu.
Yín gbowó mi lónìí.
Bẹ́ẹ̀ mo wá. Àbí ẹ̀yin ará mi.
Ọ̀sán náà ni.
Bí ọ̀rọ̀ òun ṣe rí nù nítorí ọmọ ọba.
Dasaki ọmọ ọba o.
Dasaki Dasaki o.
ọmọ ọba.
Ikú bàbá yèyé.
Dasaki o.
Kí ló dé tí wọ́n ṣe jẹ́ aláṣọ kan?
Dasaki o.
Àbọ̀ ọmọ ẹni tó dúró ni.
Dasaki o.
Wọn ń kíyàn nílé yín ni.
Mo ti kí yín. Kíkí wo ló kù lẹ́yìn kíkí tí mo fẹ́ kí yín? Ẹ wá wí tán, ẹni ṣé wọn ń kíyàn lé wa ni. Àwọn ará ilé wa òun hùwà ìbàjẹ́ tí ẹ̀yin hù báyìí.
Kí lẹ̀ ń ṣe àá fún? Ẹ má ṣe àá. Ó fi kún ṣeré ni. Ọmọ tó máa ṣẹlẹ̀. Ẹ mú. Ẹ nù ọ́ kábàkábà.
Awẹ́ ìgbà mi o.
Ẹ nù ọ́.
Ọlọ́lọ́pẹ́.
Ẹ ṣí ọ.
Ìgbà mi o.
Dájọ́ lọ́dẹ̀.
Alábàtà.
Ẹ ṣí ọ.
Ẹ wo fàmílì tutọ́. Oníyà ni ọjà yìí tọ́jú ẹ gbọ́. Eré gèlè ń wò ní lórúnkún. Ẹ wáyé alábàtà. Ẹ wo fàmílẹ̀ tẹ̀ ń tutọ́. Oníyà ni ọjà yìí tọ́jú ẹ gbọ́.
Ó lábàtà ní múdò sàn.
Eré gèlè
Ó lábàtà wọn ní wọ́n mọ̀ ń yan.
Ọkọ mi, mo fẹ́ kó o ṣèrántí gbogbo ìwẹ́ tó ń ṣe nílùú yìí kò tẹ́ mi lọ́rùn o, inú mi ò sì dùn sí gbogbo ọ̀rẹ́ tó ń sọ káàkiri báyìí. Kó o rántí pé tí bàbá rẹ bá gbèsè tán, ìwọ lóye náà kàn án. Gbogbo wa tó wá ń wù tó bá dẹ̀ yìí wá ọ̀la tí gbogbo òlú bá gbéra tó lóun níjọba ọ̀hún, ṣó yẹ bẹ́ẹ̀? Mo sì fẹ́ kó o mọ̀ yìí pé orí adé ò gbọdọ̀ sùn ta o. Dákun ọkọ mi.
Ṣebí ọba ló nílẹ̀, ọba sì bá lórí ohun gbogbo. Ọlá kábíyèsí bàbá mi ni mò ń jẹ. Ẹnikẹ́ni tí ilé ò bá dùn wọ́n nínú kó lọ kú.
Dákun ọkọ mi, ẹ dákun ọkọ mi, ọmọ ògbókùn àlàsà, ọmọ asásọ bí ẹni ń sẹkẹ, ọmọ ọjọ́ olóko tí ń sowó, ẹ̀yìnkùlé olóko tí ń sòrẹ̀kẹ̀. Dákun gbọ́ràn sí mi lẹ́nu kó mọ́ lè gbọ́ràn sí wọn náà lẹ́nu. Dákun ọkọ mi, ẹ ọkọ mi, ọmọ ògbókùn àlàsà, ọmọ asásọ bí ẹni ń sẹkẹ, ọmọ ọjọ́ olóko tí ń sowó, ẹ̀yìnkùlé olóko tí ń sòrẹ̀kẹ̀. Dákun ọkọ mi, jọ jọ ṣùgbọ́n jọ.
Ẹ ṣé màámi, ẹ ṣé màámi.
Mo ṣe jọ jẹ́ ká ṣe jẹ́jẹ́ bóyá náà lè bọ́ sí ọ lọ́wọ́ ọ̀dà, ṣùgbọ́n.
Mo ti gbọ́ màámi, mo ti gbọ́ màámi.
Kó máa ṣe jẹ́jẹ́.
Láti sìn lọ, ìyípadà yóò wà. Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ohun tá a náà wá ṣe ń bí là ń ṣe yìí ni?
Bọ́lẹ̀ gbọ̀nsẹ̀ mẹ́tẹ̀ jáde ẹ bọ́ọ̀dẹ o. Kí dẹ̀ ṣe látàárọ̀.
À ń kí à ń sà aláàmẹ̀yìn òkú. Ṣé bá ṣe mọ̀ wá Adélábí ọmọọba tí ó mọ̀ gbọ́n àwọn bàbá wa gàràgàrà mi?
Ẹnu àwọn ìjòyè kò ká Adélábí mọ́.
Ẹnu wọn ò lè kà á, àmì mi mọ̀ pẹ́yìn rẹ̀ lọ́ba ó wà.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ìmọ̀ràn kan sọ sí èmi lọ́kàn. Ẹ ká péra jọ, ká lọ sọ fún àwọn ọ̀dọ́ yòókù, ká kógun lọ bá kábíyèsí nílé, tá a bá máa fi jólẹ̀ bí yóò rí tiwa rò.
Awu ẹ mú ẹ kì í bí ẹran líle kọ ẹ mọ òun náà gbójúlé o.
Ìròmí rẹ̀ tó ń jó lórí omi. Ajẹ́ni tí ń lù ú fún bẹ́ńsàlẹ̀ odò.
Mẹ́jẹ̀ ṣe sùúrù. Kí wọ́n fọ̀sẹ̀ yìí, wọ́n fọ́ Kọ́lá gbé ọmọ ọba náà fi kọlù. Mẹ́ mọ́ fún àwọn ìbá wa láti Jẹ̀bú, àwa ìbá wa láti Jẹ̀bú a máa mú róònù. Ìlú bó sì wọ̀ ti wà. Kọ́lá gbé ọmọ ọba náà fi kọlù. Wà á dẹ́ padà rí ìlú rẹ̀. Ẹ wà níbẹ̀, mo ti ronú kàn sẹ́yìn, mo ronú yìí náà rò jinlẹ̀. Ẹ wà níbẹ̀ kí n sọ wọn ẹ bọ́ rí bẹ́ẹ̀, bọ́ rí bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi.
Kádé pẹ́ lórí bàbá.
Àṣẹ o.
Kẹ́mi ọlọ́gùn.
Àṣẹ.
Lágbára alálẹ̀ ilẹ̀ yìí, kábíyèsí, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín.
Àṣẹ o.
Tó ọ̀rọ̀ àrẹ̀mọ ló gbé wa wá o kábíyèsí, torí ìwà tí àrẹ̀mọ ń hù láàrin ìlú yìí, ìwà ò tẹ́ gbogbo aráàlú lọ́rùn. Fún di eléyìí kábíyèsí ń ló gbé wa wá sáàfin. Ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i.
Kábíyèsí olúwa mi o, igbó mẹ́kùn, mo yíká ọ̀tún o, mo yíká òsì. Kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ yín bàbá mi.
O ṣeun.
Ẹ wo ọ̀pá tẹ fi ń kó wa jẹ́ ń gbòòrò lẹ̀ kò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àṣẹ, o ṣe ìyálóde.
Kábíyèsí, ẹ má jẹ́ àṣì ọ̀rọ̀ yìí ní orò gbé adẹ́tẹ̀ alóhun burúkú lọ́lù. Tó bá wá dìgbà tó gbọ́mọ lọ́lá ká wá tún lóhun burúkú ṣẹ́yọ. Kábíyèsí, kòrún ní kòrún ní, ó máa ń dòrìkà ni.
Ẹ̀yin ìjòyè, ẹ má wò mí ràn lórí ọ̀rọ̀ Adélábí. Àbí ẹ mọ̀ wípé bílùú bá dáa, gbogbo wa náà la jọ wà ńbẹ̀. Bó o la ṣe lè pèrè alájá ká mọ̀ pèrè ìkòkò tá a fi ṣe é. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá mọ̀ ìníkẹ́ ẹ jẹ́ ká gbé. Èèyàn á lè bírú Adélábí àrẹ̀mọ kó pé kó kú bí.
Ó ṣèwọ̀.
Àrẹ̀mọ ò ní kú, yóò dépò bàbá rẹ̀ lágbára àwọn alálẹ̀ ilẹ̀ yìí. Àrẹ̀mọ ò ṣeun rè. Èyí tí mo mọ̀ ni wípé ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni ọ̀fọ̀n náà, káwa tún sọ fún ẹni ọ̀fọ̀n náà wípé kó dúró kó máa parí ìjà. Ikú yìí dínkù wa àjọkú, àwẹ̀ ìdàjọgbà fún gbogbo wa. Gbogbo àwa olóyè là á ṣe pàdé, èsì àbájáde ìpàdé wa á fún yín lésì, yóò sì já sèso rè. Kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Tí náà dáa o.
Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ, Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ.
Àtọba àti ìjòyè, olóyè Àṣìpa ní ká pàdé nínú gbòòrò lọ́la o. Mi wíire àbí mi wíire? Ó wíire. Ẹ̀yin aráalé, ẹ̀yin ará oko, ọmọdé àtàgbà, kéré o, ré o, ré o, ré o. Ìyálóde ó ní àti ọba àti ìjòyè àti gbogbo aráàlú, ó ní ká pàdé òun nínú yàrá òun lọ́la o. Mo wíire àbí mi wíire? Ó wíire.
Kí má pasán onígbẹ̀yìn, ibi ọ̀tá rò sí mi ò kó lè dire. Òṣìkà ọmọ o.
Ṣé wò gbọ́ kéde ni?
Òṣìkà ọmọ o.
Ó gbọ́.
Òṣìkà ọmọ o.
Bọ́ bá dọ̀la, ìyálóde ó ní ká pàdé òun nínú yàrá òun lọ́la. Ẹ̀ ó fẹ́ ṣènáwó gbogbo wa. Àtọba àti ìjòyè.
Ìgbà ń gbà pín ọ̀tá ò sí nílé, agbọ́yàn mọ̀rù lọ́tà kò ní lọ́nà. Ẹ̀wáyé ẹni wá ṣe.
Ọ̀rẹ́ mi.
Bó o lọ jà lẹ́nu?
Ó ọjà wà, ọjà lọ. Ó pẹ̀lẹ́ pé àwọn oníbàárà wa lọ sanwó.
Kí á ló dé tán sanwó?
Kò yé wa sí o.
Mọ́mì rẹ ńkọ́?
Wọ́n ń bẹ lálàáfíà àtàwọn àbúrò mi.
Ọ̀dọ̀ mi lọ́ọ́ sùn lẹ́nu o.
Kò sí kútó òkúkú rẹ̀ díẹ̀ lọ́rùn.
Ẹ kú ilé o.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀.
Dérelé. O tí ì lọlé ni. Ó gbọ́ wọn àwọn àgbà wí ni. Wọ́n ní baálé baálé a máa ń fọmọ ayò fáyọ̀, ó yá gbéra sọmọ wa lọ.
Ìnáyìn ní sùn.
Bó o jẹ́ wo yìí ìjẹta ilé tiwọn náà nìwọ náà lọ sùn. Ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀, àkóbá ni òun yára wọn. Gbọ́ná, ṣé o ti pè tó ń tì ń jẹlẹ̀?
Ń bẹ́ẹ̀ nulẹ̀.
Tẹ bá ṣe tán ẹbí mi nínú ilé o.
Kí ló jẹ? Ṣé wọ́n wọlé lọ jẹun?
Tí èèyàn bá mú fún ẹ̀mú, tí ò bá tí ì mú fún ẹ̀mú àwẹ̀lẹ̀, jẹ́ pé nítàn wọn tí mẹ́mu rárá.
Bẹ́ẹ̀.
Àrẹ̀mọ.
Gbẹ̀yìn gbẹ̀yìn.
Abẹ́ rí pé ẹmu yìí ògidì ni.
Wo.
Ó yá súnmọ́ yìí.
Òyìnbó òde.
Ó pọ̀ kíkẹ́. Kíkẹ́, kí ló dé?
Oyin, ọ̀rẹ́ mi, ohun ojú mi rí ní ọ̀sán yìí, ó bà mí nínú jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí àrẹ̀mọ ni.
Àrẹ̀mọ mi.
Ó ti mọ tí yó, ó ti yó, àtọmọdé àtàgbà wọ́n wá pèlè lórí, wọ́n wá ń kọrin, ojú tì mí.
Dúró dúró dúró, ibo ló ti rí àrẹ̀mọ?
Lọ́dọ̀ àwẹ̀lé ni, àwẹ̀lé tí ń tẹ́ mu.
Ìṣó nìṣó ni.
Ọ̀nà báyìí ni.
Kíkẹ́, ó ti dà mí láwùjọ.
Báwo ni ṣe ń ṣe ọ́?
Já lọ o.
Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, èmi yóò jọba ìlú yìí.
Bẹ́ẹ̀ni bàbá. Àwa ti jọba ilé. Àwa ti jẹlé.
Tí n bá dẹ̀ wá jọba tán, kò sómi. Ẹmu ní tọmọdé tàgbà yóò máa mu.
Yazaki jẹ́ pé ní ìlú tí wàá ti di fún ìlú ẹlẹ́mú nìyẹn.
Ṣebí mo wí fún ọ.
Odidi ni o.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ojú yín fọ́ ni. Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ti mórí adé kọjá sílé. Tí bá ṣe ọ̀rẹ́ mi tó ré kọjá tó rí yín, ẹ bá ti mọ̀mọ́ kan tẹ́ máa ṣe. Ó yá, dìde ká máa relé.
Wọ́n ní ẹ mú wọn dìde, abẹ́ ké tí àpò ní ẹ mú wọn dìde.
Kí ló dé?
Àwọn alájẹranjú.
Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ mú ẹmu.
Owó ẹmu wo lẹ́ gbà?
Ìgbowó ẹmu o.
Ẹ jẹ́ mú ẹmu.
Ìta imú ọ̀fẹ́ o.
Ẹ jẹ́ mú ẹmu, ẹ jẹ́ mú ẹmu. Ẹ jẹ́ mú ẹmu.
Nǹkan tí wá ń kán báyìí, ẹ̀yin èèyàn mi. Ṣé bí Adélábí yóò ṣe ìjọba nílùú wa yìí rèé? Ó mà ti fẹ́ jọba.
Èyí ò mọ̀ sọ pé ní òkè lọ́rìn fún òkìtì, bàbá ọmọ lọ́rìn fún ọmọ.
Mo gbé ní ogbèké.
Dédé agéròjọ́ bá jẹ fún ọba rẹ̀, ṣé ìwọ fẹ́ jẹ fún ọba náà ni?
O fẹ́ sọ pé òkè ló lágìtì, bàbá ọmọ ló lọmọ, bọ́ bá fún lọ́ba máa jẹ́.
Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ, òṣìkà ọmọ, òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o.
Kò lè jẹ́ torí kò lè kọ̀ ìdílé rẹ̀ ìjọba.
Kò lè mọ̀, kò lè mọ̀. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀ o. Kò lè mọ̀. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o. Òṣìkà ọmọ. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o. Òṣìkà ọmọ.
Wíkì!
Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀.
Wíkì! Kí ló wà bẹ̀?
Kò lè yé ẹ̀dá ayé.
Ẹ́ kí ló wà bẹ̀?
Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́
Mo lálàá rí ẹ.
Ìbànú gbà pín ọ̀tá òsì nílé, agbáyan ọmọrùn àtọkọ níyànà.
Ó rò pé mo ti kú tìrìndín.
Ẹ̀wà yé ẹni wá ṣe rere o, kò tí ì láyé.
Ó rò pé mo ti sùn tìrìndín.
Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ.
Ó wá fẹ́ kí ni?
Ìjàkadì láyé jẹ́ o. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ. Òṣìkà ọmọ o. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀ o.
Ojú ọjọ́ ẹ̀
Kò lè mọ̀. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Èmi bẹ̀lẹ̀dùn wà ní tẹ̀mí, kọjá ń rọwọ́ yọ láyé. Èmi bẹ̀lẹ̀dùn wà ní tẹ̀mí, kí má pasán onígbẹ̀yìn. Ibi ọ̀tá rọ̀ sí mi ò kó lè dire. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ. Òṣìkà ọmọ. Òṣìkà ọmọ o,
Ń gbọ́ lọ táyò tó bá táyò.
Fílẹ̀ ọmọ dá lóhùn o, gbọ́n bá nà sí lè ṣe tán bí lónìí, ọ délé ìyàwó rẹ̀ ọgbọ̀njẹ fún òní lè jẹ.
Irọ́ ni o.
Bí bá ṣe bẹ̀rẹ̀ ni.
Iyò lẹ́yìn jókòó síbí lè sẹ́ńtà fún ìlú yìí pẹ̀sẹ̀ báyìí. Tó jẹ́ pé ìlú tiwa nísìnyí rẹ̀ mọ́ jẹ́lá bí ń da ìlú rú gidi gan ni. Ìlú ń ké ìgbọ́n ani lọ́kùnrin òsì kò jẹ́ kí a gbádùn rárá ní ìlú tiwa ń sẹ̀ ìlú wa ń gbóná lákọ̀lákọ̀ ni kò tẹ̀ sí wàhálà. Tó jẹ́ pé ó jìnrìn jù ìyẹn ò gbọ́ tí Yorùbá sọ̀rọ̀ ó pòwe sọ pé rí gbàlagbà ní wà lọ́jà kiri ọmọ tuntun wá ṣe kiri kiri mọ́ tuntun wá sí rẹ̀ rẹ̀.
Ègùn aráàlú Olúdẹ̀gún, ọba yín Adélábí tí ń bẹ lólúdẹ̀gún, ṣebí ní fìyà jẹ yín nílùú tí aláyédùn báyìí, à ń gbádùn níbi ìranu ṣúgà. Sọ̀rọ̀ rẹ̀ mi òrínú rẹ̀ ní bó ṣe dàbí kòtò pitó sẹ́rí iná bó ṣe ṣẹ̀kẹ́ bí àgúnmu nẹ́rùn.
Ọ̀rẹ́ wa, ẹ wo ọkùnrin ó ní làákàyè mọ́ rárá ni, ìfún rẹ ti jẹun, ó jẹ́ kí eléyìí náà gbọ̀n ṣọ́ọ̀ṣọ́ ẹ̀ kọ́mọ́ pọ́ láyò.
Ó sanwó rẹ̀ lónìí nù.
Bó bá aṣọ ọwọ́ rẹ̀ lónìí ńkọ́.
Bọ́ọ̀dé ń nà ayé rẹ̀ ó bàjẹ́.
Ẹnu ló níbi ìtajà kàrà.
Èyí ó nà ẹ máa wo.
Ọ̀yá bọ́ọ̀bẹ̀ bọ́ọ̀bẹ̀ ọjà rọ́wọ́ rẹ̀. Dákun gbàgbà lọ.
Ló tún wá ń bọ̀. Ń gbatẹ́gùn lọ ni. Dábẹ́ òní, atẹ́gùn lásán ló ń gbà. Ló káwọn ẹ̀ṣọ́ dání, tó bá wá lè gbowó ńkọ́, ó mọ̀ kówó gba aráàlú dání lọ.
Adéríkẹ́, ó tiẹ̀ dá báyìí sórí ó ti ń tó bí ọjọ́ 3 kan tá a ti fẹ́ rí o. Sọ̀rọ̀ rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ la fẹ́ bá ọ sọ, ìwà tẹ̀gbọ́n rẹ̀ ń wù nílùú yìí ó kù díẹ̀ káàtó. Kódà àwọn aráàlú ò gba tẹ̀gbọ́n rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń wò yìí gan à nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ọmọ gbéraga, agídí ọkàn, kò sí ìwà ìbàjẹ́ tí ò sí lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀. Kí ló dé? Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní a kì í tó rẹ ní rìn ká má tọrọ bá rẹ ní sọ. Àti pàápàá àwọn ajá sẹ́yìn, àwọn olómèrò sí ilé ìbádára kó kìlọ̀ fẹ́gbọ́n rẹ̀ kó yíwa rẹ̀ padà.
Ó kúkú ń bá wọn sọ, wọn ò gbọ́. Kábíyèsí gan ò fẹ̀dọ̀ lórí òróró, bẹ́ẹ̀ ló lórí òsinmi. Àmọ́ o, àdúrà ní kẹ́ máa bá a gbà kélédùà yí wọn lọ́kàn padà.
Wo àárí tiwa o, torí tíìdì bá bàjẹ́ tó nídìí ló ń dà.
Níjọ́ wo lẹ́wàá kí mi láàfin?
Ẹ́ ààfin yòyìn ń kú o, a lè wá ààfin o.
A lè wá bọ́ sílé láàfin, ó dijọ́ tẹ̀gbọ́n rẹ bá yí wa padà ká tó wá bọ́ sílé láàfin.
Gidi olú oníkànga àjẹpọn ògbómi òṣèré ẹ̀dá.
Aya mi, sórí bọ́ bá ti ń kí mi, orí mi wọn sì máa wú, inú mi á sì máa dùn. Ah, kí láadé?
Sọ́ọ̀rí mi ńlẹ̀ tẹ́lẹ̀ kó tó lọ dẹnu fẹ́ kọ ọ̀rẹ́ mi.
Ọ̀dà náà, mo ṣèlérí fún ọ lónìí, ìwọ nìkan ní mọ̀ gbọ́ tirẹ̀.
O ṣeun.
Aya mi.
Olólùfẹ́ mi.
Mo sì máa ń gbádùn rẹ o.
Adérelé, òní pọ́ dalẹ̀ ọ̀rẹ́ nìwọ yìí. Ó máa lé léèyàn o, irú èèyàn kéèyàn wo nìwọ yìí? Mo bó ti rí orí gégeyege, ṣé ìwọ tí mo fi ọkàn mi tọ̀, tí mo gbé gbogbo ọkàn mi lé pé ẹni tí mo fẹ́ fẹ́.
Báwo ni mo ṣe rí?
Ó ti bá wí báwọn nìwọ̀n. Ẹni tó yẹ kó fún ní ẹ̀ǹkùlé ọwọ́ kó fi gbá ní ojú dànù.
Ẹ àti ìdè sọ.
Ẹ mọ̀ já, ẹ bá tó ọ̀tá ẹ gbà.
Gèrègbè tí mo mú ròdò tí mi kékeré lábẹ́ aṣọ.
Àwo.
Ẹ̀yin olóye.
Àwo pé gbá.
Ẹ kú ọ̀rọ̀ ìlú. Ẹ wò ìlú nù wọn máa fàgbọ́njà.
Kú bí ó ti da.
Ẹ̀ yóò kó dáa.
Àṣẹ, àṣẹ.
Ìlú yóò gbè wá.
Àṣẹ, àṣẹ.
Ẹ àní forí ẹwà gún gbàgede.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ̀yin lórí iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ mí. Ifá ní kínkín lọ́pọ̀lọpọ̀. Ó ní a ṣe sùúrù gan ni. Nítorí pé sùúrù sòkúta jiná. Àbẹ́gbọ́. Ifá ní tá a bá ṣe sùúrù, á mú ìka tí ọ̀tọ̀ á fi romú, ó sì lè fa burúkú. Bàbá wa ṣe bẹ́ẹ̀, burúkú á ṣubú ló ń burúkú. Ó ń burúkú á ṣubú ló ń burúkú. Ẹ̀gún ọ̀hún á ṣubú lẹ̀gún ta, ó ń burúkú á máa ṣubú lura wọn.
Ẹ ṣeun Awópégbà, àwa náà láà ṣe sùúrù, ṣùgbọ́n àwọn ọ̀dọ́kùnrin ìlú, ọ̀dọ́bìnrin ìlú, wọn ò jáwọ́ lóye ọ̀gbádùn. Bí ẹni pa àṣẹ nǹkan kan rárá ni. Ìdí nu tá a fi tún kóra wa wáyìn tó ká wá gbọ́ nǹkan tí fábá tún wí o. Ìwọ náà sì mọ̀ pé ìdílé ìlú kọ̀tún ní ìdílé mi. N ò lè fi ìdílé mi sílẹ̀ kí n tún lọ gorí àlééfà bàbá. Kò bọ́ sí báwọn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Awópégbà, ẹ̀yin olóyè, ṣé ẹni tó bá ṣe pé ọ̀rọ̀ oyè ló fẹ́ máa dá wàhálà lẹ̀, sùúrù sùúrù yìí, kábọ́kẹ́ lọ́wọ́ ọ̀tún, kákìbọ̀wọ́ òsì, ọwọ́ náà ní kéṣe ń lọ. Ẹ wo, bí àbárẹ̀ tí ó jọba, èmi ó jọba, oyè di méjì nìyẹn. Bí n bá kó lùkùsì, máa tún jọba.
Olóyè òsì, n tí mo sún mi lọ́rọ̀ rẹ nù, ọ̀rọ̀ tiẹ̀ kì í bá téèyàn mu, àmọ́ wíru ọmọ wíru ọjọ́sì ọjọba wọn àmọ́ ìjọba ńlẹ̀ yín.
Wọ́n jọba ńlẹ̀ tiwa, ọmọ aládé ni mí, ọgbọ́n wọ́n jọba ńlẹ̀ tiwa.
Wọ́n ìjọba ńlẹ̀ yín.
Mo ní wọ́n jọba ńlẹ̀ tiwa.
Wọ́n ń jẹ ńlẹ̀ yín.
Wọ́n jọba ńlẹ̀
Ẹ fi wóró wòrò yín lẹ̀, ẹ fi wóró wòrò yín sílẹ̀ o, ẹ jẹ́ àyànjú ìta bá wá sí i.
Ẹ wo bàbá Awópégbà, sùúrù tẹ ní á ní òun, òun là á ní o, ẹ bá wa ṣe kọ́dà.
Awópégbà, wọ́n ní nǹkan tí bá yá kan kì í tún pẹ́ mọ́. Ẹ bá wa já léwé ọkàn káwa náà lè lẹ́nu ọ̀rọ̀ lẹ́ẹ̀rín ìlú, ìlú ọgbẹ̀ wa o.
Ẹ̀yin, ṣebí ẹ mọ̀ pé àgàdàǹgídí lọ tí àgbààgbà bàbá wa mú sẹ̀kẹ̀tẹ̀ tá epọn tí àgbààgbà ọmọ pọ́n burúkú ni ìfọ̀fọ̀ rẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣe mo rí.
Ẹ ṣe bàbá wo, ẹ ṣe Awópégbà.
A máa rí yín o.
Ajẹ́ tó gbọ́ lẹ́nu rẹ mọ́ pé ìjọba ń lé wa o. Ọgbọ́n.
Ẹ mọ́ lura yín.
Ajẹ́ tó gbọ́ mọ́ o.
Ọ̀rọ̀ tẹ ìbá téèyàn mu láyé.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, alábọ́run Adéyẹmí Adélábí ó mà ti ń dẹ̀wò kábíyèsí. Adélábí lọ dá àwọn tó ń kó ṣàkọọ́lẹ̀ bọ̀ láàfin, ó dá wọn lọ́nà, ó gba gbogbo rèé kó lọ́wọ́ wọn. Kábíyèsí, ọ̀rọ̀ yìí ti sáwọ́ olóyè o.
Ó ṣe yẹn tán.
Ó ti jẹ́ nù o.
Ìwọ ń tiẹ̀ lọ pe Adélábí wá fún mi níyẹ̀wò. Irú pálapàla wo nìyẹn? À ń lé lọ́mọdò ń bọ́ sínú ubú. Ẹ sá farabalẹ̀, ní tó bá kàn lọ́bẹ̀ tó fi wá wọ́wọ́ yóò ṣàlàyé bó bá dé. Ǹlẹ́ o Adélábí.
Kábíyèsí.
Ẹ ń gbọ́, kí ni tójú ẹ̀ kàn tó o fi mú àwọn tí ń kó ìsákọ́lẹ̀ ẹ̀ bọ̀ láàfin? Ìsákọ́lẹ̀ tó o mọ̀ wípé tí wọn bá kó dé, èmi àtàwọn ìjòyè mi làájọ yanjú ẹ̀. Wọ́n ló ti dá wọn lọ́nà, ó ti gbá gbogbo ẹ̀.
Kábíyèsí, ṣebí ọba ló nílẹ̀, kò sí nǹkan kan tó kọ àwọn ìjòyè ní ohunkóhun tó bá kó wá sáfin. Èyí tí mo ṣe yóò ṣe olè o, ẹrù bàbá mi ni mo gbà.
Adélábí.
Ó tán.
Ẹ kábíyèsí, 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 kábíyèsí,
Adélábí, kábíyèsí o.
Àrẹ̀mọ,
kábíyèsí, ìyálóde ló sọ̀rọ̀ ṣé ẹ wá.
Fàmílẹ̀ tẹ̀ ń tutọ́, oníyà ní ọjà yìí tọ́jú ẹ̀gbọ́n.
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ẹ sì kú ìmúra tàwọn ọmọ òye. Èwo wá ni wọ́n múnú àwọn ọmọ yìí?
Ewé ń jẹ́. Àwọn olóyè wọ́n ń bọ̀ tẹ̀ bọ̀. Wọ́n pàdé àpò pọ̀ mọ́ babaláwo, wọ́n ní kankan nú àwọn ọmọ mi èso ọmọ òye.
Èé ṣe.
Bóyá wọ́n ń dúró doyún inú olórí.
Ọmọ inú rẹ̀ kékeré. Ǹjẹ́ òní ni òun fẹ́ dàgbà? Ǹjẹ́ òní wọ́n fẹ́ bí? Tí ó dàgbà. Débi tí ọ̀wá gun orí tẹ̀ra bá rẹ̀. Wọ́n fọ̀tẹ̀ sí lóòótọ́. Ẹ̀yin ìyá wa, kí lè fi àṣẹ gan?
Kí la tún fẹ́ ṣe sí?
Ìyá wa, ẹ jẹ́ àṣẹ ní ọmọ inú ọká tí í ṣe kú pọ́ká. Ká ṣe lọ́mọ inú èrè tí í ṣe kú pèrè. Ìyá wa, ọ̀run lolórí kékeré ó ti bí ọmọ. Ṣé bẹ́ẹ̀ mi ni? Ẹ̀dùn òde mi mọ̀ bọ̀.
Kò lè mọ̀. Kàyànmọ́ mi máa gbé sọ́wọ́ ọ̀tá mi, orí mi bẹ̀bẹ̀ o. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o. Òṣìkà ọmọ. Òṣìkà ọmọ o, òṣìkà ọmọ o. Òṣìkà ọmọ. Ẹlẹ́dùn á ti ń pèsè ẹ̀dá, kò lè mọ̀.
Níbo ti gbà lọ látàárọ̀? Ṣébi mọ́rọ́ náà ló ti lọ látẹ̀ẹ̀kan o.
Mo máa bọ́ níwọ̀n bó ń sẹ́rìn.
Bí wọ́n bàbá wa bọ́ ń sẹ́rìn nǹkan, ká ló do àsùn kí lára ilé òmu, ó ti bẹ̀rẹ̀ rìn kùnrin yóò tú ọtí sáwọlé. Orí nǹkan ọkọ̀ rẹ pé sí ọ.
Ẹ lẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́ o, ẹ kú rọ̀lẹ́ o, àwọn ọmọ mi ń kọ́ o. Àsọ̀rọ̀ o.
Kò sọ̀rọ̀ ìyá wa. Ẹ̀yin la wá rí o.
Èmi lẹ wá rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á wọlé.
Ìyá wa, kì í sọ̀rọ̀ nílé o.
Sí ọ̀sán.
Ìyá wa, ọ̀rọ̀ ìlú ìlà wa mú wá bá yín o. Sẹ́ẹ̀sì mọ̀ pé látìgbà tó bá lu wa etí kú, eku òkè bí eku, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn gan ò fọ́n bí ọmọ èèyàn. Inú àwọn ọ̀dọ́ ìlú yìí yóò sì dùn sí i. Ìyá wa, ẹ wá nǹkan ṣe sí o. Ìyá wa, ẹ wá nǹkan ṣe sí o. Ẹ wá nǹkan ṣe sí o.
Àwòrán ọ̀rọ̀ tí Fásọlá tẹ̀lé, Ifá ló ní á ní sùúrù.
Ẹ sábà wá nǹkan ṣe sí.
Á wá nǹkan ṣe sí.
Ìyá wa, ẹ yá tètè kẹ́ wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ ìṣàdá ni o. Torọ́rọ̀ lu wa yìí, ó tojú sú gbogbo wa o. Wọ́n sì ní bàbá fọbajẹ́ nílùú yìí. Ohun mèremère ò lè wọnú ìlú wa wá. Ìyá wa, ẹ dá wa lóhùn kẹ́ wá nǹkan ṣe sí ni o.
Ẹ ti gbọ́ ọmọ, ẹ fọkàn balẹ̀. Á wá nǹkan ṣe sí, ẹ mọ́ bínú.
Ẹ wá nǹkan ṣe sí.
Á wá nǹkan ṣe sí. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ bá ń káwọn ọmọ mi. Ẹ rè wá o. Ó dàbọ̀ o.
Ìyá sọ pé àwọn ń bọ̀.
Láwọn ń bọ̀.
Ọ̀kàrẹ̀ ọmọ, ọ̀kàrẹ̀ ọmọ dáadáa.
Ọ̀kàrẹ̀ o.
Ní mo wí fún ọ, Lúkòsì, ohun tá a bá tètè gbẹ́sẹ̀ délé ìyá àbàyà lé. Ọpẹ́ ní fẹ́lẹ́dùà.
Ọpẹ́ ni o. Ìyá wa.
Ìyá máa wọlé o.
Ẹ máa rọra ìyá wa.
Ẹ̀yin bàbá olóyè.
Ìyá wa lẹ ké sí. Ẹ rọra ìyá wa. Ó jàre. Ó jàre. Yóò máa ju yín ṣe o. Ọ̀rọ̀ yẹn máa dayọ̀ o. Ẹ wọ́n ní ọmọ kì í kú lọ́wọ́ oníkọlà, á máa ju yín ṣe. Ní agbára Ọbàtálá, ọba takuntakun lóde èrèdè, ẹ á máa ju yín ṣe. Gbogbo àwọn tó bá ń gbé wá fún yín báyìí, wọ́n á máa bí wẹ́rẹ́. Ẹ rí ìyá wa, ntẹni ká lọ wá wá, á gbìyànjú o, ṣùgbọ́n ní agbára Elédùmarè ó ṣe é ṣe àrímọ́. Ẹ olóyè ọ̀tún, ó yá ẹmu fún ìyá wa.
Gẹ́gẹ́ bí olóyè Lúkòsì ṣe sọ, gbogbo àdúrà tó ṣe fún yọ mọ yọ.
Àṣẹ, àṣẹ.
Àwa náà ti sagbára, ojú òsì ní ti gbogbo wa. Ọ̀ṣun àwẹ̀dá wà lẹ́yìn gbogbo wa.
Àṣẹ, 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 àṣẹ.
Bàbá olóyè.
Ṣé ò sí o?
Ẹ̀yin olóyè, aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rè òhò ọjà. Adéníkì ò sọ pé òun ò bá wa ṣe. Ikú ti yọwọ́ ẹ̀ láàrin wa.
Ikú ṣe kí ni?
Adéníkẹ́ ti papòdà.
Yéègà gbèsè rẹ ooo.
Tí wàá bá wa po.
Ọ̀tún.
Lúkòsì.
Ọ̀tún.
Lúkòsì ń dán ọ lóhùn. Káì. Káì.
Alápálẹ̀gbẹ̀. Bó lára bàbá ṣe rí?
Ah, bàbá, ara kábíyèsí ò yá gan o. Ìdí ẹ̀ ni wípé àwọn olórí ní pé kájọ máa bọ̀ láàfin.
Ẹ dáhùn bàbá, ẹ dáhùn, ẹ dáhùn. Ẹ dáhùn, ẹ dáhùn bàbá, ẹ dáhùn o. Ẹ dáhùn bàbá. Ẹ dáhùn bàbá.
Tó ẹ já máa lọ.
Ẹ wá o, ẹ dákun ẹ̀yin ìlú mòye. Ọmọ ń pọ̀rọ̀ ìlówó ọmọ ńlá ronú. Kàkà kọ́sàn lára ewé àgbọn níṣẹ́ ní lè kankan kan sí i. Àárẹ̀ kábíyèsí ti ń pọ̀ sí i yìí kò mọ̀ yé mi kí n láà ṣe sí ẹgbà wá.
Ẹ wò ó, ẹ wò ó, ṣé rí ojú tẹ̀yin fi ń wò òun kọ́ lèmi fi ń wọ̀rọ̀ yìí o.
Ìyálóde, ojú kí ló fi ń wò? Wọ́n náà àìsàn kábíyèsí ń pọ̀ sí i, òun náà ń fojú kan wò. Ṣọ́nà wa àjòyè la kó àìsàn sí kábíyèsí lára ni àbí báwo?
Bá a sọ̀run. Bá a sọ̀run.
Mò ń dẹ́ ẹ lóhùn.
Ọ̀ sì jẹ́ ìyálóde òfulẹ̀ náà. Ìyálóde ládé. Ọ̀ tí ìjọ padì ọ̀nkanlẹ̀ ọ̀ládé ògún. Tó bá jẹ́ adé ọ̀yà ló fẹ́ pè ńkọ́.
Ọ̀rọ̀ kí ní bẹ́lẹ́nu ìyálóde jọ̀rọ̀ obìnrin lọ. Ń gbọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ìyálóde ń gbọ́ kọ́ wa wí tẹnu ẹ̀.
Ọ̀ṣọ̀run, a ní ó máa fara balẹ̀. Ẹ wo, ẹ máa wò mí o, ikú àwa àjòyè ni mò ń gbà kú lọ o. Lóòótọ́ lára kábíyèsí wa ò yá, ṣùgbọ́n mo ronú jinlẹ̀ pé tí kábíyèsí wa bá lè wàjà ń kọ́, ṣé Adélábí ọmọ ẹ̀ onípàlẹ̀ òun láàmú gorí oyè tí ò kì í gbọ́rọ̀ sí wa lẹ́nu? Ẹ rí pé tiwa bá wa.
Sẹ́ẹ̀rí pódodo ọ̀rọ̀ lọ́sọ báyìí? Bí kábíyèsí bá sákù bọ́pẹ́ bóyá Adélábí ò gorí oróyè bàbá rẹ̀. Ojú wo lẹ fẹ́ káwọn aráàlú ó fi máa wù wá? Ṣé wọn ò ní pè alẹ́ ń jẹkújẹ olóyè?
Ẹ wo ẹ̀yin ìlú mòye, kàkà ká fi àgbà mẹ́ẹ̀ẹ́dọ́ba ṣé ń gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ẹja wọ́mọ oyè sídìílé mi.
Tó.
Ẹ kú làákàyè.
Ọlọ́run ọkọ̀ àmọ́ sí.
Ẹ wò ẹ jẹ́.
Ẹ kú làákàyè.
Elédùà ọkọ̀ àmọ́ sí.
Ọlọ́run kò ní bàlújẹ́.
Bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ tí mo sọ òun ò dáná báyìí.
Bàbá wo, torí àwọn àlejò tó wà lọ́dọ̀ kábíyèsí ó ní mo ṣe pè yín síta o. Kàkà kúrò lára eré àgbọn kókókó báyìí ló ń le sí o. Kábíyèsí wọn ò sùn mọ́jú.
Ìyá wa olórí, ẹ ṣe sùúrù ni. Ṣé ẹ mọ̀ wípé àìsàn máa yá dé ni kò ń yá lọ? Àmọ́ ìṣeré gbòógì tí mo fún un, tẹ́ ẹ bá ti rà á papọ̀, tẹ́ ẹ pé pàfíyèsí lára, ara wọn ò wálẹ̀. Tó bá ti dọjọ́rọ̀ tó padà yá
A máa retí ẹ má pè é ṣe.
Bàbá wo, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Gbogbo ògùn tẹ̀ ń fún wa láti jó ijó èkó ṣiṣẹ́. Ẹ wá wò kábíyèsí mú lọ wọnú lẹ́sìn yìí o, ṣé ló ń ṣẹ́jú pàkópàkópàkó, ayé tèmi sì ń já. Ìyá mi.
Ọ̀ní sùúrù ṣọgbọ́, ara àfiyèsí ò wálẹ̀. Mo ti sọ fún lórí, àìsàn máa yá dé ni kò ń yá lọ. Àmọ́ tútù tútù báyìí láàbálẹ̀ olúwẹ̀rí, ara wọn wálẹ̀. Ọ̀ní sùúrù, bàbá rẹ ò ní kú. Wọ́n ṣe wọ́.
Ó dàbọ̀, ọmọdé ló ń ṣe ọ́. Ibi mi mo lọ ọkọ mi, bó ṣe ṣe kò tẹ́ mi lọ́rùn, jẹ́ ká tún lọ lòótọ́ fún wa ní Ọlọ́run ó jẹ́ gbádùn.
Màmí, ẹ lérò pé ohun tó fún yín yóò ṣiṣẹ́?
Yóò ṣiṣẹ́, má jẹ́ ká máa sọ báwọn jàre, gbogbo tó bá fún wa yóò ṣiṣẹ́.
Ifá máa ń gbọ́ o, Ọ̀rúnmìlà gbóhùn mi gbé, ìwọ ni fọ̀fọ̀ tí fọ́ dídùn lẹ́gùn abetí ìlú kára bí àjẹrè pèrègede ọ̀yẹ́là o, ojúmọ́mọ́ ojúmọ́mọ́ la rí là àtẹ́wọ́ ọ̀yẹ́lọ́la láríwò gbé Ọlọ́run ìjódojúgbòrò àfin o, òríyá yàmí lójú ríran òríyá kí n ríran rójú ọpọ́n o, òríyá yàmí lójú ríran òríyá o. Tí ara rẹ̀ sàn máa Gẹ̀ẹ́sì sáwó òtí pi yàrá pé ọlọ́gbọ́n dìbò ọlọ́gbọ́n ń tù ú. Wàá lò kéré ta òfun dì í fún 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 igi ní bóbìnrin òfun sílé àfún síta ìwò òrìṣà yóò la pamọ́jà ajá òjò bíi ẹ̀yin olóyè.
Awo.
Awo. Ẹ ǹlẹ́. Ifá kí ń gbèjè gbẹ̀jọ́, ó kí ń gbèjè ròǹdógún. Ifá ní ọ̀rọ̀ lórí àjọba àjọba lẹ bá wá.
Ìfàjánà ọ̀jánà.
Ifá ní kí n sọ fún yín wípé ìkan nínú àwọn àrẹ̀mọ kábíyèsí àná tó gbéṣẹ̀ òní ọ̀jọ̀bọ ọ̀hún o. Ṣùgbọ́n ibi tí ó ti wá ta kókó tó ti dí gágá tó ti dí gàgá, Ifá ní àrẹ̀mọ ọ̀hún kò sí nínú ìlú wa yìí.
Àwo àrẹ̀mọ sínú ìlú yìí, bó wá lárẹ̀mọ wà.
Ìyálóde ọ̀ wá sí mi mẹ̀dọ̀. Àwo àwo àà àà ṣebí wọ́n ní kó àwo àjọ kú, àwẹ̀ àwo àjọ gbà, ìyún ló mú wa kó ọ̀rọ̀ lù wá bá Ifá.
Awo sọ wá fẹ́ máa dàwọ́ olóyè ríbaríbo ni àgbàdọ̀wọ́.
Ẹ̀yin bí n bá ní sí ọ̀rọ̀ yín gbọ́, n tí ẹ̀ ń sọ ni pé mo pe Fálékè, mo pe ọ̀pẹ̀lẹ̀ lọ́dàlẹ̀, mo wá wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú. Bí n bá ní sí, mò ń sọ̀rọ̀ bí ẹni tó ríire ò pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ̀yin olóyè o. Bá a bá sunkún àmọ́ àríran o. Ṣé ẹ rí ọ̀rọ̀ wèrè tẹ́ ẹ sọ, ó wá mú mi rántí ọ̀rọ̀ kan. Àní wèrè.
Èmi ò ní wèrè o, ìyálóde àbọ̀ ní wèrè ni.
Ọlọ́run ò jẹ́.
Ẹ wò ó, àlà ní wèrè ọ̀tún ó sùn ní.
Ń wọn ò sún gbàtọ́ àlà ní wèrè ń bo wèrè ọ̀hún wà.
Ṣé o rántí pé ẹ mọ̀ pé ọba àná tó gbéṣẹ̀ ó ní ọmọ kan tí ẹ rántí ní tó ti ya wèrè láti kékeré.
Ṣebí ìyẹn ó ti pẹ́, ọmọ tí ó ti kú.
Ìyálóde, má lọ jìnnà, má lọ jìnnà, ó kú làákàyè ló kù sí.
Ọjọ́ tí mo lọ sí ìlú Olúndẹ̀kún bí mo ṣe rí Adéwálé nìyẹn.
O fojú rẹ gbá mi ṣe é dà.
Mo rí o.
Ẹ ṣe bó o wá ní tìbí.
Wèrè ẹ ó gbókun pọ́nbélé ni.
Ẹ̀yin olóyè, ẹ wò, ẹ̀yin olóyè, ẹ má fún mi ní igbó dídí sán. Ṣe rí ọ̀gángan oríta tá a dé yìí, Ifá ń jẹ́ kó yé wa wípé ara rẹ̀ yá o, ara rẹ̀ ọ̀yá, ọmọ tí ó jẹ ọba ìlú wa gangan nù.
Adéwálé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olóyè, wọ́n ní tí oko ò bá jìnnà ilá ẹ̀.
Sódò lójú pé àyín ni ó gbà.
Ibi ló gbà ń jẹta. Èní gan àjọ owó ko ni mi mọ̀ọ́mọ̀ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ fi sílẹ̀ wá pè ọ́n lé ni ká lè wá dúró dé ń bí báyìí.
Ibi náà ni ó sì bá wa.
Àwọn ní ń bọ̀, ní ń bọ̀.
Àwọn wo ni mò ń wò yìí? Àsùnlé mi. Kíkẹ́, wọ́n lè ṣàṣeyàn yìí.
Ìwọ náà là ń dúró dè. Ńgbà tó kájọ, tó gbàjọ tọ́tọ̀ ọ̀sánjọ fún wa. Ṣé báyẹn sáyé lọ sáyé òun ni?
Ẹ oyin, ohun wọn náà ṣe kò dáa. Báwo ló ṣe máa gbowó tiẹ̀ tó ní dówó olówó padà? Àwọn èèyàn pa ìwọ ń gbòòrò, n sì ní nǹkan tí n fẹ́ fowó ṣe. Kò yá dówó òun padà ni, ó máa dówó òun padà ni.
Kíkẹ́ ló mọ, ó sì mọ ohun tó ń ṣe mí o, ó sì mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, má bínú. Àsùnlé, má bínú, ń dá padà.
Kò sọ̀rọ̀ lẹ́nu rẹ̀, èmi ló ń ṣẹlẹ̀ sí ọ. Èmi ní gbowó mi, ọ̀ ní kúrò mi yìí gbowó mi lẹ́nu.
Bí mo ṣe ró ni mo ró yìí, ń lówó kọ̀ọ̀kan, ń dá padà tó bá yá. Àsùnlé, má bínú.
Kì í ṣẹjọ́ rẹ̀. Sọ gbọ́ bí ọkọ rẹ̀ bó ṣe ń jẹ̀lú lọ́tún ní ń jẹ̀lú lọ́sì, ìwọ náà ìyàwó rẹ̀, ìwọ náà tún ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba owó lọ́wọ́ wa. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn yóò sẹ̀san rẹ̀ fún yín.
Asunlé, Asunlé.
Ìwọ sì lè ṣù.
Ojú wo tiẹ̀ náà ni mi ń ṣe. Ń gbowó mi o, ń gbowó mi, ojú ayé ni ń ṣe, ń gbowó mi. Torí àsánsì òfà kẹ́kọ̀ọ́ rí, ń gbowó mi. Asunlé dúró ká bá dá. Asunlé.
Kí ló dé tí mo wá rí ẹ láàfin lánàá? O ò dẹ̀ sì ránṣẹ́ sí mi. O dẹ̀ mọ̀ wípé ara kábíyèsí ò yá.
Adélábí, Àrẹ̀mọ, ní ìlọlọ́run ràn mí lọ́wọ́ dé lórí ìrìnàjò ìfẹ́ wa. Ìwọ̀n léwé kò sùn wọ̀n mọ́. Iyì ńlá ni ìbàjẹ́ fún mi tí bá jẹ́ aya Àrẹ̀mọ. Ṣùgbọ́n ojú ẹni ẹ̀tẹ́, ẹni ẹ̀gàn àtẹni yẹ̀yẹ́ náà máa fi wò mí nínú ìlú wa yìí.
Ta ló fẹ́ dárú ẹ̀wò láṣà? Ta ló fẹ́ tàpá sórí adé? Ayọ̀lá ni ọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè faṣọ ẹ̀tẹ̀ wọ̀ ẹsẹ̀. Wò dárúkọ ẹni méjì péré tó fẹ́ kàn lábùkù, kò dẹ̀ wọ́n tí wọ́n fojú wọn rí.
Alágbára, alágbára mámẹ́rò, ìwọ gan-an lẹ́yìn náà tí fìyà ń jẹ mí. Bí ìrìn sọ́tún, wọn láya ọ̀jẹ̀lú, bí ìrìn sótì, wọn láya ọ̀bàyéjẹ́. Ìwà tó ń wù lẹ́ẹ̀rín ìlú yìí ló ń kan àbùkù bá mi. Wo Adélábí, kò di dídán kí n jẹ́ ìyá aládé àbí kí n jẹ́ ìyá ẹni ọlá. Ìwà tó ń wù tójú sú mi.
Àmọ̀kẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀. Òyà mo wá fẹ́ dá ọ lójú pé látòní lọ, mo jáwọ́ nínú gbogbo ìwàkáwà tí mo máa ń wù. Àtòní lọ, ẹni. Wọ́n Alábí, ẹ wá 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 wá. Bá ń gbé wọn lọlé fún wọn.
Ṣé wọn kọ mi?
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra o.
Àmín, àmín, àmín.
O ṣeun, mo dúpẹ́.
Àmín.
O kú àpọ́nlé mi. O ṣeun.
Ada fún yín o.
O ṣeun o. Adélábí, mi ò ṣe mọ̀ pé o nífẹ̀ẹ́ mi ni. Irú àwọn ìwà ìrẹ̀lẹ̀ báyìí ni mo fẹ́ kó máa wò. Tó bá wo irú ìwà báyìí, inú mi ó sì máa dùn. Bẹ́ẹ̀ nínú kábíyèsí yóò sì máa dùn pẹ̀lú. Adélábí, irú ìwà báyìí mo fẹ́ kó máa wò.
O ṣe, o ṣe, ẹ kò burú. Jẹ́ kí n padà sáàfin. O mọ̀ wípé olórí nìkan ló wà pẹ̀lú kábíyèsí. Mo fẹ́ tó bá ti di àṣálẹ́, mo fẹ́ kó wá sí ààfin. O mọ̀ wípé kábíyèsí nífẹ̀ẹ́ rẹ̀.
Adélábí, tí ìbá kí n ṣe tìyá mi ni, n bá sì tẹ̀lé ọ. Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bá ọ sọ. Adélábí, má gbàgbé o.
Kò burú, kò burú, kò burú, kò burú. Màá rí ẹ ṣùgbọ́n. Bóyá ẹ jẹ́ àmà lọ. Kábíyèsí o. Ah! Kábíyèsí. Kábíyèsí.
Adélábí.
Kábíyèsí.
Ṣé o rí gbogbo ohun tí mo ti fi hàn nínú àgbàlá wọn? Àti gbogbo ohun tí wọ́n fi hàn nínú ìyẹ̀wù yìí, mo fẹ́ kó o fi èdè dáadáa. Torí pé láti ìgbà tí mo ti wà ní kékeré bíi tiẹ̀ báyìí ni bàbá mi Adégbìtẹ́ ti fi gbogbo ẹ̀ hàn mí.
Bí mo bá jọba ńkọ́?
Ó ṣe níjọba, ó di dandan, o gbọ́dọ̀ jọba ni, ó jọba. Ó rí bó o bá ti rí ọ̀pá yìí tó bá ti lè ṣubú báyìí, ọ̀pá àtẹ̀lẹ̀ yìí tó náà ṣubú báyìí, a jẹ́ wípé ajá ti jẹnu.
Àjájì.
Tọ́pá yìí ò bá wà bó ṣe wà yìí, àwọn olóyè ò gbọ́dọ̀ fòrò ládé. Ṣó ti yé ọ?
Ó yé mi kábíyèsí.
Ó yá.
Ah! Ajá ti jì.
Wọ́n ní bẹ́wúrẹ́ léyìn bá sọnù kẹ́ ẹ wá o. Báàgùtàn léyìn bá sọnù kẹ́ ẹ wá o. Ṣùgbọ́n téèyàn bá sọnù kẹ́ ẹ má wá o. Torí alẹ́ òní la fẹ́ ṣòro ọba Adéríbigbé tó wàjà o. Mo wíra bí ìwíre.
Ó tójú sú èmi o.
Èyí ti wó, èyí ò lè dìde o. Erí màmá wó, erí ò lè dìde o. Àgbà Òṣùgbó fọwọ́ òkun lélẹ̀ o. Erí ò lè dìde o. Àgbà Òṣùgbó fọwọ́ òkun lélẹ̀ o. Nítorí àtàntàwọ̀ èjì tọ̀gbọ̀n erí màmá wó o. Erin ò lè dìde, erin ò lè dìde. Àgbà Òṣùgbó fọwọ́ òkun lélẹ̀ o. Fi lélẹ̀ lákè. Fi lélẹ̀ lóko. Fi lélẹ̀ lọ́la. Lókè ọwọ́ rọ̀ bọ́. Ọba Adéríbigbé o. Onírèsé rẹ̀ wá fi gbálẹ̀ lò fi gbámọ́. Eléyìí tó ti fi wọn ò lè parun ẹ̀ṣọ́ kò yọ ọmọ kẹ̀hẹ́là gbárò lé olúfọ́. Ọmọ kú tapọ́tapọ́, ọmọ kú tọrutọru, ẹ̀ṣọ́ ọmọ kú yànnàyànnà bọ̀ tẹ̀lẹ́rù òrèlé o.
Kí ló dé? Á ẹ̀rẹ̀ jẹ́ kéèyàn sùn. Ṣé gbogbo gbàdára tí yín máa ń le ni? Wọ́n fi ṣe yín ni.
Wo, ara mi ń le lóòótọ́, ṣùgbọ́n ibi tó ronú sí yẹn kọ́ ni o.
Mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ pé mi fẹ́ lọ ṣe ẹ̀yọ́ ń ta ni.
Àánú ẹ ṣe mí, tèmi dẹ̀ ṣe Lédùmarè. Ṣé wò gbọ́ pé kábíyèsí ti wàjà? O sì gbọ́ pé òrò wà ń ta. Kò sí ní tó kàn mí o.
Ó ọba wo àjà, orò gbòde. Kí ni orò fẹ́ fi irú ènìyàn bíi tàwa yìí ṣe? Ẹ́ èmi tó jẹ́ pé mi fúnra lára mi gan orò. Wo èmi lọ ṣẹ̀yọ́ ń tèmi o.
Àánú ẹ ti ṣe mí. Oríṣiríṣi. Kò kú sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ tí ẹ bá ṣe pé bàbá tí mo ní tó ní dandan àfi tí n bá fẹ́ irú ẹ̀ lèmi ń wá.
Ọmọ ọlọ́pọ̀ tàbí rọgọdán lójú ogun àrọ̀nìgbọ́ra pìrìpìrì dẹ́rù oògùn nù. Ọmọ ọpọ́ 16, ọmọ ọfà 16, ẹrú kò yí ni wọ́n jẹ́ wọn ò lè jagun. Ọmọ ọpọ́ 7, ọmọ ọfà 7, ẹrú kò yí wọ́n jẹ́ wọn ò lè jagun. Ọmọ ọpọ́ 3, ọmọ ọfà 3, ẹrú kò yí ni wọ́n jẹ́ wọ́n mọ owó ogun ni wọn ò lè jagun. Ọmọ ọpọ́ kan ṣoṣo, ọmọ ọfà kan ṣoṣo, àwọn ẹrú mi rẹ̀ kò yí tó kù dẹ̀dẹ̀ kí wọ́n gbógun lókè odò.
Oro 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 yẹ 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 yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Oro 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 ìgbò gbówó oro ta ni.
Kò tán ẹ́ sìn.
Oro.
Ṣé kò tán ẹ́ sìn? Ṣí ọkọ ni wọ́n yìí. Ọkùnrin ní ẹ òrí bẹ́ẹ̀ rí. Ọkọ bá gẹ́ tí wọ́n yọ. Tá bá tiẹ̀ sọ̀rọ̀ ọkùnrin wọn náà mọ̀ bóde. Èmi ọkùnrin lélẹ̀. Níranù. Wo sáàjẹ́ kẹ́mi ò sùn o, ṣó ti yí ẹ kó jẹ́ ń sùn.
Adéṣẹ́wà! Adéṣẹ́wà! Bóde!
O ti bóde. Ẹbí ló kí ni nǹkan tó ṣẹlẹ̀ pàtó tàbí kókó ni?
A gbọ́ ọ̀rọ̀ mẹ́díẹ̀ lọ́wọ́ kú, ó ní hàn jẹ́ kó ra kìtàn lọ́jẹ̀. Adélábí ò tí ìjọba, àìmọye ẹ̀mí ènìyàn ló ti tọwọ́ rẹ̀ bọ́. Ṣé bí wọ́n ló sọ fún mi lánàá pé ọba ti wo àjà? Kódà orò tún ké lánàá. Ó wá ní kékeré mi dúró, ta ni òòṣà ìmọ̀ pé Adélábí ni ó jọba? Ẹ̀mí èèyàn ní tójú tèmi bọ́, ó yá já a lọ.
Baálé mi, àjẹlé ọláké, ẹlẹ́ǹsá lóko. Níbo lójú ẹlẹ́yẹ òtò?
Níbo lójú ẹlẹ́yẹ òtò? Wo tó bá wọn ẹ kó o dúró síbí, wọ́n fi ẹlẹ́ lọ ni, já a lọ.
Baálé mi, ẹran kan ṣoṣo lẹ gbé, ẹ jẹ́ kákáwọn yòókù náà.
Wo ẹran tó ń wò yìí, òun ló jọ mí, òun ló sì mójú mi. Èmi lọ, èmi kúrò lù. Já lọ wèrè.
Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, òní mímọ́ tó lùmọ̀ràn ló sàlẹ̀ ọpọ́n bàbá bá ìtọ́run ìbá bàbá ìbá yìí ìgbólúwò ìbẹ́ jùbọ̀nà ìbẹ̀rù àgbà tí kọ́ mọ́ bójú àlá. Wọ́n fẹ́ mọ lójú orí náà, wọ́n fọ ọmọ ẹlẹ́sìn orin ètò tí wọ́n fi bẹ̀rẹ̀ níwò àwòfín ti kàró. Èjì yóò gbè tó èjì ògbè gbèmí o. Èjì ogbè gbígbè ní ogbè mí adíá fún iná, iná lóhùn òjòyè amọ́ròrò. Èjì ogbè gbígbè ní ogbè mí adíá fún òrùn, òrùn lóhùn òjòyè amọ́ròrò. Èjì ogbè gbígbè ní ogbè mí o. Èjì ogbè àmúnájoyè amọ́ròrò, iná gorí ilé, iná fẹjú rororo, ara yóò lè súnmọ́ náà. Iná bó ṣe dára tó aṣọ níwà nú. Èjì ogbè gbígbè ní ogbè mí amóòrùn joyè amọ́ròrò. Oòrùn sẹ́yìnrán ọmọ aráyò lè tójú kòrùn, òrùn bó ṣe dáa tó àṣọ níwà rẹ̀ nú. Èjì ògbè gbígbé ní ògbè mí o. Èjì ògbè àmọ́sùpàjòyè amọ́ròrò, òṣùpá gbọ́dúrú ẹ̀bọ̀ òru ọgbọ́tù fúnfẹ́ òtù ayé òṣùpá wa tòrò kíni. Ẹ̀yin ìlú, gẹ́gẹ́ bí n ti Ifá ń tọ́ka sí, Ifá ní a fẹ́ fi èèyàn lédùn oyè. Ifá wa ń tọ́ka sí nínú odù tó jáde fún inú èjì ògbè wípé iná lòun ò joyè amọ́roro, amúnájoyè amọ́roro, iná fẹjú tótótó, ó gbà àwọn tí iná jọba lé lórí, wọn ò lè súnmọ́ ná torí pé ìwà náà burú ó sì rorò pẹ̀lú, wọ́n sá sẹ́yìn fún iná gorí ilé, iná fẹjú. Àtúwá bùgàdà, àtúmọ̀ òrùn joyè amọ́roro, òrùn náà ṣe yòó ọgbàlẹ̀, ọmọ aráyé ò lè súnmọ́ òrùn, òrùn náà ló sáà tiẹ̀. Òṣùpá ń wá gbọ́ wípé wọ́n fi ń joyè amọ́roro, òṣùpá wá gbọ́ rírú ẹbọ ó rú, ọgbọ́n òun tùfú bẹ̀ ó tù, òṣùpá wá joyè amọ́roro, ayé wa ń rojú, ayé ń tòrò. Gẹ́gẹ́ bí inú odù Ifá yìí, nínú gbogbo àwọn ọmọ oyè tí ẹ lè kọ wọn lẹ̀ fúnfà, Ifá ń tọ́ka sí pé ìkan nínú wọn tó burú.
Adélábí ni Ifá ń tọ́ka sí pé yóò joyè ayé bàbá rẹ̀.
Adélábí kan náà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọba.
Ọkọ mi káàbọ̀ ńlẹ̀.
Màmí, ohun tí mo ń sọ rèé o. Àsìkò ẹ̀sìn mi ti tó báyìí. Ojú eléyà mi kọlà.
Lọ́nà wo? Ó di ìgbà mélòó tí mo ti máa ń sọ fún ẹ kó yé sọ̀rọ̀ òdì sí rẹ. Ohun tó bá ṣẹlẹ̀ ni kó sọ.
Gbogbo ohun tá a bá ń ṣe ká máa rántí ọjọ́ iwájú. Mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó màmí.
Ọ̀rọ̀ èwo? Èwo làṣàmọ̀ tó ń pa fún mi? Ohunkóhun tó bá ṣẹlẹ̀ ni kó sọ. Àbò lókè mi lẹ́yìn ọ̀run.
Ọ̀rọ̀ Adélábí ni wọ́n dífá láàfin. Adélábí sì ní fáyàn. Ṣùgbọ́n àwọn ìjòyè sọ pé wọn ò ní jẹ́ kádélábí ó débẹ̀. Nígbà tí wọ́n rántí gbogbo àwọn ìwà jàgídíjàgan tádélábí ti wù sẹ́yìn. Ṣòro mi ò wá ní dàbọ̀ ọ̀rọ̀ Sàlàkọ́ olóyè yẹ̀yẹ́ tó fọmọ yáwó, ó fọmọ yáwó tán kò tún róyè náà jẹ.
Oyin kan sọ́lá Àmọ̀kẹ́ ọmọ mi, okòrèsé ọmọ wòyíra wòyíra kó má bàa rẹ rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ṣebí wọ́n ti dífá, òun ní ó jọba. Oyin kan sọ́lá ọmọ mi, ìwọ náà dolórí láàfin. Ìjókòó lásán lórí ọ̀rọ̀ yìí, tó bá ti di ọjọ́ rọ̀ ní kárẹ̀mọ́ wá rí mi.
Mọ́mí, ẹ wọlé lọ, bàbá yín dáná yín. Ẹ wọlé lọ.
Ó ṣe jẹ́nu.
Tí bí bá ṣe wí nù.
Ọ̀dà Adífálà, àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn là á fi wò ó. Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ fún mi o, kò sì wù mí ká po òun fádà. Àbẹ́ ẹ̀ gbọ́, ṣé tí Adélábí bá gorí oyè ìlú yìí, ẹ dákun, alágídí ọmọ sí ní ọmọ pàṣẹ ìlú?
Mo tọrọ lọ sọ, tá a bá ní kí wèrè ó sòkú ìyá rẹ̀ bó ṣe fẹ́, yóò yàn jẹ. Àrífà ńlá bá wa pawódà káwọ́ mọ oyè sí ìdílé mi.
Ẹ̀yin ìlú, ẹ wo, wọ́n ní àgbààgbà mẹ́ta ní mọ̀dí ẹ̀ta. Ẹ má jà sọ̀rọ̀ àná di bá mi kò mọ́ tó mọ́. Nílẹ̀ Yorùbá tá a wà yìí, gbogbo wa pátá náà la mọ̀ pé bí ọba kan bá gbéṣẹ̀, tá a bá sì fọmọ yè lédùn oyè, ebi Ifá là fi ṣàtọ̀nà rẹ̀. Ẹ̀wí ayé là á pa wá wò ó, ẹgbẹ́ ọ̀run lọ̀rún mìlá ẹ̀bá ẹlẹ́rìí ìpín òní ìlànà lẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má jà pé fálékè, ẹ má jà pé sùn lólè, ká má wàá wojú ọ̀run yẹ̀yẹ̀ bí n tí ò sólódùmarè. Ntí fáwí ni ipa abẹ́rẹ́ ni kókùn wa ọ̀tọ̀, ntí fáwí ni ẹ̀jẹ̀ amútọ̀.
Ká má pohùn fádà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, kí lẹ lérò pa lè ṣe sí i tá a fi gbádùn ọba tuntun? Torí èmi náà ṣe tán nísìn, n ò fẹ́ pèsè lékèé, ká má pè fá lọ́lẹ̀, n ò fẹ́ dalẹ̀ fá o.
Ẹ̀wá ń já náà bọ̀ nù. Èyí tó yẹ ká fi síwájú tẹ́lẹ̀ nù tẹ́ tẹ̀sẹ̀ ń fi kẹ́yìn. Ẹ rí tọ́rọ̀ bá di báyìí, bẹ́rù bá kọ òkè tó bá tún kọ ilẹ̀, àmọ́ níbì kan tá a gbé e sí, èyí ètùtù láfi tì í dì.
Ètùtù.
Bẹ́ẹ̀ ni, tá a bá fètùtù kí ọ̀rọ̀ rẹ̀ ń dì. Adélábí ó gbàgbé pé òun ṣe pàǹlérí. Yọ̀rọ̀ yọ̀jẹ̀ kan lọ. Ifá ló sọ bẹ́ẹ̀.
Kí wàá ní irú ẹbọ báyìí?
Ifá eré ń tẹ́lú. Kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù? Ifá mèrè ń tẹ́lú. Ìwé ayé là pawọ́ ẹgbẹ̀rún là pọ̀rún mìlá. Ẹ̀yin ìlú, gẹ́gẹ́ bí n tí Ifá ń sọ kalẹ̀ wípé a fi ṣe nǹkan ètùtù, ó jẹ́ nǹkan tó ṣe kàǹkà díẹ̀. Ifá ń tọ́ka sí wípé ohun tí ò lè wúlò fúnra rẹ̀ mọ́ láyé, tí ò lè gbé nǹkan rẹ̀ ṣe mọ́ láyé ni ká fi ṣe nǹkan ètùtù.
Tí ò lè gbé nǹkan rẹ̀ ṣe mọ́ láyé.
Léyìí tí ò ní wúlò fúnra rẹ̀ mọ́.
Ọ̀tún oyè.
Ìyálóde.
Lukosi.
Mọ̀ ń jẹ́.
Èmi ò ti wí fún yín.
Pé.
Ṣèbí mo sọ. Mo ní Báṣọ̀run máa pẹ́ tó dé pàdé yìí lónìí. Ẹ ti ẹ̀gbọ́n náà kí irú Ọ̀ṣọ̀run kó ti fó bíi márùn-ún ìyàwó márùn-ún tán. Ẹ wá gbọ́ná báwo ló ṣe fẹ́ ṣe tó máa tètè dé pàdé òní.
Àrùn ń bẹ lára ẹ. Béèyàn bá mọ̀ wo mi yóò mọ̀ párò ń bẹ lára ìyálóde. Wòmí tara ń bẹ lára ẹni afẹ́ gbá létí tó tètè bù ẹkún. Dóná kí ló fẹ́ gbà lọ́ọ̀ sọ̀run gan tó di pé kò ní tètè dé pàdé. Ṣé ìwọ náà kúkú fẹ́ di ìyàwó lọ́dọ̀ rẹ̀ kó o di mẹ́ta láṣọ yín pọ̀ gbàgì.
Àjọ tó àjọ tó.
Àkórí àparò.
Àmà oríire. Ṣé a ti rọ́mọ oyè tuntun ni?
Báṣọ̀run sátẹ̀ gbogbo náà gbogbo.
Ọ̀sọ̀run amú nǹkan di ọ́.
Báṣọ̀run.
Ṣáwo.
Kí ló dé tára ti balẹ̀ báyìí? A sọ̀rọ̀ ta sọ̀rọ̀ ọtí ń sá ti rọ́mọ oyè tuntun ni. Ṣé bá a ní káwá jíṣẹ́ ń ta bábọ̀ nílé Arífálà ni?
Èmi lẹ bá bọ̀.
Arífálà ní kí a lọ sọ fárẹ̀ mọ́ kó lọ lè wá nǹkan ètùtù wa tí ò lè rí nǹkan rẹ̀ gbèsè nílé ayé yìí.
Lókòsì. Ìyálóde. Ọ̀rọ̀ yóò lè ń bá kú wárápá ló kọ́gun sọ́lọ́run ọba. Ẹ wí fọ̀tún kó lọ fi iṣẹ́ wa jẹ́.
Pé kí ni o?
Kó sọ fọ́dé Adélàbí pé o ìwọ̀n ètùtù rẹ o lọ wá wá o. Ọ̀rọ̀ yìí ò lè.
Lukosi ọ̀tún. Aṣọ̀run lọ́rọ̀ yìí wí o.
Orí wí.
Orí wí.
Orí wí.
Àlórí wí.
Orí wí.
Àní mo rí wí.
Orí mi fi o.
Lukosi orí ọ̀rọ̀ yìí.
Adélábí, ó wọlé ni. Adélábí, ló dé?
Oyinkanṣọ́lá mi, àwọn ìjòyè ti pè mí, wọ́n ní kí lọ wá nǹkan tí kò lè gbé nǹkan rẹ̀ ṣe mọ́ láyé. Wọ́n ní òun làwọn máa fi ṣètùtù tí máa fi joyè bá mi.
Báwo ni mo ṣe fẹ́ dárúkọ báyìí mọ̀? Mo ti mọ̀ pé bí kan làwọn olóyè máa gbà yọ sí ọ. Àwọn àgbà tọmọdé bá gégi nígbó, àwọn àgbà ló mọ ibi tó máa ré sí. Àjùlọ làwọn olóyè fi ń wọ́n Ọyọ. Adélábí, Adélábí mi, wá ṣe sùúrù ni o. Ibẹ̀ kò fi ronú ṣe ra rẹ léṣe. Adélábí, wojú mi.
Ọmọ o, òṣìkà ọmọ, òṣìkà ọmọ.
Ìyá pósà kí i yó, ó ní ẹ lówó ẹ bímọ, ó ní ẹ ṣòwò ẹ jèrè. Ọlọ́mọdé èèyàn ya wèrè bíi pósítà, ayé ẹ bàjẹ́ nù. Táǹjàǹdì ó sì wá jàǹdì báyìí. Ṣé o sì? Wọ́n ti jíṣẹ́ fún mi, wọ́n sọ para yín ọ̀yá. Mo ti ń bá yín ṣàgbó yín lẹ̀ ṣẹ́gbọ́.
Ẹ sọ ẹgbẹ́ wèrè. Mo ní ẹgbẹ́.
Wọ́n ti wí fún mi, ogun bàrẹ́ náà ni mò ń ṣe. Bàbá.
Òṣìkà ọmọ, òṣìkà ọmọ, òṣìkà ọmọ.
Ó bomi lódò, ó bomi lámòrégún.
Báà mi, mi ì nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe ń jẹ níta yìí o.
Òkú ajé ó ní mò ń jẹ ń ta oúnjẹ tó ṣe wípé mo ti ń jẹ ń ta kí n tó fẹ́ ìyá rẹ̀. Ilé mi mo wà, n ò lọ ilé ńlé, àti wípé a máa wù mí tílẹ̀ bá sú báyìí kí n gbatẹ́gùn ara kí ni fi ní ṣe.
Mo máa mọ̀ rìn.
Ọ sọ̀rọ̀. Ọ̀dà sí wọ́.
Ó já ọmọ mi yóò dáa fún ọ.
Bá ń wá nǹkan àjókòó.
Wo mi, oúnjẹ kan ló ń ṣe mí.
Kí ló dé?
Ọba ń gbé. Lórí bí bíbó. Oníṣẹ́ rẹ mo rí. Ṣé ò sí?
Ó sí ìlérí rẹ̀ sọnù.
Ẹ̀ ṣáà wò.
Ọ̀rọ̀ lóye ń sú mi bọ̀. Ǹjẹ́ o mọ̀ pé àrẹ̀mọ ti rí nǹkan ètùtù?
Níbo ló ti rí àti pé kí ni ohun ètùtù tó mú wá?
O ṣeun. Mo rò bí àrẹ̀mọ ní àwọn kan tí ń gbà mọ̀ràn ń kọ̀rọ̀ torí láti jọ mo ti dáyé. Kódà òye mi ò gbé wípé ẹni ọba ya wèrè ní tiẹ̀ ti tán tí ò lè dá nǹkan rẹ̀ ṣe mọ́.
Wèrè.
Wèrè lọ́lọ́ mú wá.
Lukosi, ẹni a rò pé kò lè pàgọ́, ó máa ṣe bí ó máa ń kọ́lé aláròrò. Ń bí torí wàhálà tí ń fà kiri ìlú, jàgídíjàgan tí ń ṣe lọ́ṣe ní kó lọ wá àwọn ètùtù wá. Nígbà tó ti rí ẹjọ́ gorí ìtẹ́
ẹ̀. Kó gorí ìtẹ́ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ìwà jàǹbá àánú rẹ̀ ńkọ́?
Elédùà kọ́ wa mọ̀ṣẹ́ nípa èyí tó kù, ẹ jẹ́ ká kó ń di ọ̀tẹ̀.
Ká kó ń di ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìbẹ̀ yín tó láyé, ìbẹ̀ yín tó nílẹ̀, ẹ wá ti lẹ́yìn ni ẹ má ṣe ti lójú o. Wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá àrí bí ti ń rí. Ìkẹ́ ètùtù rẹ o, òun la wá mú wá fún yín báyìí kí ètùtù ọgbà, torí pé wọ́n ní mo wá, wọ́n ní mo wá, mo wá lórúkọ tápẹ̀yìn ayé, bẹ́ẹ̀ ni mo bọ̀ mo bọ̀ lórúkọ tápẹ̀yìn àmì òṣèré mọ́nìgà. Àwọn aládùnmùrà gbadá ọ̀sùrù kọ̀rọ̀ àmọ́jèrè lórúkọ tápẹ̀yìn àmì àjẹ́. Àwọn lamọ́ròrò àlàròrò ọ̀ṣùgọ̀gọ̀ agbẹ́ni arógunsá, ẹ̀yin lọmọ lílé péré kàmásà jẹ́ mi pè dandan. Ìkẹ́ ètùtù rẹ o. Ibà ó ibà.
Ibà ó ibà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ibà ó ibà. Ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ wá bá wa gbà o. Kétùtù ó túbà kó túṣẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kétùtù ó túbà kó túṣẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Kílù wa ó rọjú.
Àṣẹ.
Kílù wa ó ráyè.
Àṣẹ.
Kábọ̀nù ilé òbí wẹ́rẹ́.
Àṣẹ.
Káwọn àgàn kí wọ́n tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Ọjà gbégbá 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 yìí gbégbá yìí ọjọ́ bẹ́ẹ̀. Ibà ibà.
Ibà ó ibà.
Abọ́ rẹ̀.
Ẹ tí mò ń rí i kì í ṣe tó yẹ kí n mọ̀ rí.
Bàbá abọ́ rẹ̀ a ṣé tì rí
i. Ń yà ń lẹ́nu.
Ẹ gbìyànjú sí i, ẹ gbìyànjú sí i.
Ọjà. Ibà ibà.
Tí o bá kọ̀ láti forí mi lẹ̀, yóò bá yàrá ya rẹ̀. Ta ló ṣe àhà? Táwọn kúkúrú yìí ò bá tiẹ̀ gbọ́, èwo ni tiwọ́ tó tún gùn tó gbé gbádá ní? Àwọn akídanidani. Wọ́n ní kẹ́ ẹ wá nǹkan tí ò lè wúlò mọ́, kẹ́ ẹ fi ṣe nǹkan ẹbọ. Ṣé bí èmi wá ni? Ṣé tí n bá wá ya wèrè, ṣé mi ò lè sàn mọ́ ni? Àbí fúnra mi mo dá ya wèrè ni? Ṣé ní bá jẹ́ wèrè, ṣé kò ní retí mọ́ ni? Àwọn aláìlọ́pọlọ. Bẹ́ẹ̀ bá ń wá nǹkan tí ò lè wúlò fúnra rẹ̀ mọ́. Ibà ooo, ibà! Ẹni bá ti kú, tí ẹ ti gbé, egungun rẹ̀ tẹ́ ẹ bá ń rí lẹ̀ ò lè wúlò fún nǹkan kan mọ́. Ṣé bí èmi wá ni? Ẹ́ kábíyèsí, ẹ gbọ́dọ̀, ṣé oyún tó wà nínú ìyálóde, ṣé bàbá sípa náà lóyìn ni?
Ó tó ń bẹ̀. Ẹ dákun, ẹ̀yin ìlú mòye, bó o ló ṣe jẹ́? Síbí ike ètùtù lálẹ́ rèé mú wá.
Òun náà la mú wá.
Ṣẹ́bẹ́ ẹgbọ́n tí ń sọ.
Àrẹ̀mọ ló fún wa.
Àrẹ̀mọ ló fún yín.
Bẹ́ẹ̀ ni.
Tó ṣe bẹ́yìn náà fẹ́ tí ara yín gbọ́n tó sọ báyìí.
Ṣé bẹ́ẹ̀ ẹ fẹ́ tí aráyé gbọ́? Dájúdájú ẹni tó kún tiẹ̀ gbé o, ẹni tó kún tiẹ̀ gbé o. Ó tó ní ẹ̀rẹ̀ mú wá o, ó ní ẹ̀rẹ̀ mú wá. Ṣùgbọ́n eléyìí kì í ṣe nǹkan ètùtù, ẹ̀jẹ̀ àpòǹdì ìdò eré ọmọdé ni.
Ẹ fún mi lẹ́mu.
Kò sọ̀rọ̀ mọ́. Ó gbọ́ ohun tó wí lálàyé.
Ta ló bá yín? Ẹ dákun, ẹ tú mi lẹ̀.
Ìfẹ́ òun bọ̀ òun fẹ́ ìwọ kọ́ ìwọ kọ́.
Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀.
ń bọ̀ wí. Ìwọ bó o ń bọ̀ wí.
Ẹ wá kankankan lè wí iná.
Ìgbà ń gbà pín ọ̀dọ̀ òsì ní.
Ó yá, ó yá, ó yá.
Ọjọ́ yẹn ọmọrùn lọ́tà kò ní lọ́nà.
Gbogbo ẹni tí wèrè tí ẹ mú lọ sígbó ròdò ṣé pé tó sọ fún yín nù. Sára rẹ Olódùmarè, ọba jídára ló bá òní Olódùmarè. Yẹ oní máa fi ẹ̀dá dára tó bá wù ú. Awọ ẹ̀dá ní kó lọ́lá láyé, awọ ẹ̀dá ní ọwà ń kó àtàtà. Tó bá wù nígbà míì aníkẹ́dọ̀ jẹ́ni tí ó yẹpẹrẹ. Ọ̀rọ̀ wèrè tí ọ̀rọ̀ tí ẹni wèrè sọ jáde yìí ó rí wí àti rí ẹnì kan ó fogún ọdún síwín, ó fogún ọdún bùgìjẹ. Ọba mi òkè òní fi mí dára tí ọ̀pá lẹ́kùn, kò ní fi gbogbo yín dára tí ọ̀pá lẹ́kùn. Àmọ́ ńgbà tí Elédùmarè ọba wa gbé rírí ṣe rẹ̀ dé ńkọ́, ọkùnrin tí mo ní ó fogún ọdún síwín yìí ó bá sì jẹ oríta mẹ́ta gan lọ́bẹ̀ tútù kan, ó sì kí mọ́lẹ̀ ọ̀jẹ̀ bámú. Níbi tó ti jẹ òtútù tán náà ni ara ti ń dẹ̀. Nígbà wá jẹ́ tán wá wò pé àkísà ní ń bẹ lára àwọn yìí, arákùnrin bá bu ẹkún gbàgàdà. Ká tó wí ká tó fọ̀ ká tó dún bí akọ́ oṣù pàmì mélòó kan tó yí léra wọn, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ padà. Gbúrùjẹ́ ẹ̀ bá tún jí, ẹ wá wò títí tẹ́ jáde láyé, ọkùnrin ọlọ́rọ̀ kú ni. Ṣé ẹ ti wá rí i pé ọba láyé padà lọ́ba mi òkè, ọba àánú ẹ̀yìn bó ṣe wù ní ṣe é ṣe ẹ̀dá kọ́lọ́mọ́ fi wá dára tí ọ̀dà. Ẹ̀yìn àmẹ́ni tó bá ti kú gẹ́gẹ́ bí tí wèrè ń wí fún yín, òní tiẹ̀ ti tán. Eegun òkú tí wèrè ní kẹ́ ẹ mú lọ, kẹ́ ẹ mú lò, òun náà lẹ́wàá padà lọ mú o, ẹ̀yin olóye.
Eegun òkú.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó ti kú báyìí òní tiẹ̀ ti tán, òní ò lè gbé nǹkan rẹ̀ ṣe mọ́ láyé. Ẹ̀dá tí báyìí ń bẹ lórílẹ̀ èèpẹ̀, àìgbàkúgbà lọ́ba mi Òdùmarè ti lè yí kádàrá burúkú padà sí rere. Ẹ̀jẹ̀ atakàtọ̀ bó ṣe wí wọn. Ẹ wá wò ké jẹ́ wípé kẹ́ ẹ kó gbogbo egun òkú pátá lọ fún abọ́ rẹ̀, kódà bẹ́ẹ̀ yẹ fún hà lásán, egun òkú lè gun òkú ọmọ jẹ́, ó sì fi ṣètùtù bí ẹfẹ bí fa ṣe tọ́ ṣe gbọ́.
Èdùmàrè kábíyèsí rẹ, ó tóbi inú ọlá rẹ, alágbẹ̀dẹ ni bó bá wù àṣà àdádọ́kọ́, bó bá wù aṣọ kọ́dọ̀bẹ.
Ara ní dá.
Eyín ò ní pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń wà lẹ́nu àṣìírí ńgbà mi, títa sí èrè ó sì wà lẹ́nu
ọlọ́gbọ́n.
Ó sọ kí a máa gbẹnu àṣírí sọ ó tọrọ ńgbà míì. Bẹ́ẹ̀ ni. Àbọ̀rọ̀ mi ò yé yín tó.
Ẹ ṣeun gan. Tí n bá wá ní kí n mọ́ ọ dúpẹ́ lọ lọ́wọ́ yín, ilẹ̀ tẹ́ ẹ rí tó sùn yìí tí ó fi mọ́ ọpẹ́ náà ni wọ́n mọ̀ ọdún, nítorí oore bàǹtàbàǹtà tí ẹ ṣe nínú ayé mi. Àbí mi náà kọ́ ní èmi, èmi Adéwálé alágànná, alágànná tí gbogbo àwọn ènìyàn ń fi ẹnu àbùkù sí, tí wọ́n ń rí, tí wọ́n ń tutù ẹ̀gàn sí, ẹlòmíì ò fojú kàn mí yóò họlùgbẹ́ ni. Èmi ni mo wá láǹfààní láti jókòó ti ọba orí adé. Ẹni bá mọnú rò wọ́n ló mọ pẹ́ dání. Gbogbo ọjọ́ ayé mi ni wọ́n máa fi dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wàá rí, mo fẹ́ sọ̀rọ̀ kan kábíyèsí. Gbogbo ohun tó ń mí àtẹ̀yí tó dàbí èrè tí ò sí èmi nínú ẹ̀ tó lè fi mí nínú ààfin yín kò ní díbàjẹ́ lágbára Elédùà àti lágbára àwọn tó nílẹ̀ yìí tí ẹ tẹ̀dó sórí rẹ̀ tẹ́ ń ṣe kábíyèsí ń bẹ̀, wọ́n gbà sàṣẹ fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Déwálé, èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ, ṣùgbọ́n kò lè yọ. Àmọ́ kí ló lè sọ pé ó fa àìsàn yìí fún ọ?
Ẹ bá jẹ́ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀. Ẹ wo, wọ́n láròkàn àròkàn ó ní kí n mẹ́kún àsun dákẹ́ bọ̀rọ̀ wá o.
Ẹ wo, bó bá sì ti wo Elédùà, òun ló ti ń ṣe nǹkan rẹ̀. Ṣe rí ọjọ́ míì tọ́rọ̀ bá wà, táyè bá wà, ẹ jẹ́ ká fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àárín irú ọ̀rọ̀ ọ̀hún, bóyá a lè ráyè sọ. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, kábíyèsí. Ọpẹ́ ni mo wá fè ní dú.
Ó dáa, sórí nǹkan kí nǹkan tó bá fẹ́, má tijú o, má tijú láti sọ fún mi. Mo ti wá ṣetán láti ṣe é fún ọ.
Ṣé fún mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ ṣé.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹni tá à ń wá lọ ọ̀rọ̀ láàfo.
Sìnkú múra ọ̀la.
Èwo ń bẹ̀?
Tí ọlá lọba wa máa gbadé, ọlá náà máa gbadé lọ́ba lórí.
Ọbẹ̀ èwo nu wọn? Ṣé Adéwálé kí náà ti pè?
Adéwálé.
Adéwálé. Ọba tó jẹ́ pé láti kékeré báyìí pín ní sí ló ti ya wèrè. Sẹ́yìn ò rí gbọ́ pé àbí sí wíìn ni? Ẹ rí gbọ́, ẹ̀yin ò rí gbọ́ rárá.
Wọ́n ti wò ó sàn án, kódà tó bá rí i, o ò lè mọ̀ pé ó ti ya wèrè rí.
Ẹ̀yin ò mọ̀ pé kì í tán lára wèrè kókó yìí, ẹ rí gbọ́. Ẹ wò ó, sẹ́rẹ́ mi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi kìíní burúkú yìí. Ara ẹ̀ yá o, ara rẹ̀ ò yá o, èmi ò ní bí lọ o. Mo bẹ̀rù wèrè, ah, mo bẹ̀rù wèrè èmi. Sẹ́yìn tó bá ti débẹ̀ lọ́la, Ọlọ́run á sọ yín. Mo rí iná.
Àjọ débẹ̀ ni o. Aláàjọ débẹ̀ ni.
Àjọ débẹ̀ lọ́la ni o.
Mo fẹ́ mo kọ̀, àjọ débẹ̀ ni.
Ṣé kò wà ní lọ ni?
Ó máa lọ o.
Ọ̀rẹ́ wa, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ìwòye àná rèé tákùn tó ń hu láàfin tí ìlú ń sọ tí gbogbo ẹ̀ ń ṣe kùtùkùtù nígbà tó gbé adé lé ọba lórí, inú gbogbo ìlú dùn náà ń ṣàjọyọ̀. Àjọyọ̀ rú ẹ̀lẹ̀ kò tí ì ṣẹlẹ̀ nílùú Ayédùn yìí.
Sọ́ba lẹ jẹun.
Ọba Adéwálé.
Ọba kọ́ lọ jẹ́ wèrè lẹ́yà. Nígbà ẹni tí ó gbé adélé, ó gbé adélé ọba lórí báyìí. Bẹ́ẹ̀ mo rí tọ́ba ṣe. Nígbà ó tún gbélé kẹ̀sí, mo kọ́ háì, sí ọba ò bu èèyàn jẹ ni.
Jóná jóná jóná, ẹ̀yin ọmọ Ádámọ̀. Nígbà tá a lọ́ba nílùú yìí, à ń sọ pé a ò jọba, a tún wá jọba tán, olóníwèrè ìwọ ṣe wèrè kó jọba.
Ń lè ya wèrè, ń lè ya wèrè.
Ọmọ Ádámọ̀, ẹ ṣáà nítẹ́lọ́rùn ṣá, àtijọba ìyá àtijọba yìí ná.
Tọ́bọ̀ bá rẹ̀ ńlẹ̀ yìí, ẹ àwọn àgbàlagbà sọ̀rọ̀ ọ̀ngbẹ́nu sí. Kọ́lẹ̀.
Kí ló dé? Ó sì wà mú fugefugefuge lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kò yẹ kí wọ́n yìí máa bá a gbé nílùú yìí o.
Adio.
Wá tayò mọ́.
Àsójú
mo wà ńlá ta ńlẹ̀ yìí, ṣé wọn nìkan ni?
Ìmọ̀ràn mo sì gbà yín o. Ṣé bí èèyàn kan ló gé wọ́n lù kan tí wọ́n sì sọ ogun òlú dìlú agéwọ́, bọ́wọ́ bá ìbúlẹ̀ ọjẹ́, wọ́n sọ gbogbo wa dìlú wèrè nù.
Ọ̀rọ̀ rẹ ò dáa, ọ̀rọ̀ ẹni ò dáa, kọ́ ẹ̀kọ́ bàbá àgbà rìn ìlú yìí.
Kábíyèsí o.
Ẹ gbéra lẹ̀ o.
Kábíyèsí aláyélúwà, ẹ kú ayẹyẹ ìgbádé ìjẹta. Láṣẹ Elédùmarè, ẹ pẹ́pẹ́pẹ́ bí pẹ́pẹ́ tí mọ́ rí, ẹ wá tẹ̀tẹ̀tẹ̀ bí àtẹlẹsẹ̀ ṣe tọ̀nà. Kábíyèsí, láṣẹ Elédùmarè, ẹ pẹ́ lórí àlééfà bàbá yín. Kábíyèsí, ó wá kún kankan tá a tún ṣe, torí pé tí kábíyèsí bá ṣe gbadé báyìí, ó láwọn kankan tá a fi hàn kábíyèsí wọn pẹ̀lú àwọn ètò tó yẹ ká ṣe kí ló ọba àlè rójú kó bá àlè ráyè lúkòsì ọ̀dọ̀wọ́ rẹ̀.
Kábíyèsí o, mo kí yín o, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, ilé agbára Elédùmarè, ẹ joyè yìí pẹ́. Mo kí gbogbo ẹ̀yin olóyè o. Ẹ rí kábíyèsí, bí ọba tuntun bá ṣe jẹ́ ń lu wa yìí, ó ní àwọn ètùtù tá a máa ń ṣe. Lẹ́yìn ètùtù yìí, a tún máa ń ṣe ọdún. Ọdún tá a máa ń ṣe lúwa yìí, òun náà ni ọdún Ayédùn. Kábíyèsí, mo rò pé tẹ́ ẹ bá farabalẹ̀ dáadáa tá a bá ṣe ọdún yìí, ọmọ ìdààmú lójú pé gbádùn kábíyèsí o.
Èmi gẹ́gẹ́ bí ìyálóde ìlú yìí, tí mo sì tún jẹ́ lórí àwọn obìnrin ìlú yìí, mò ń fi dá yín lójú pé ọdún yìí ó ti di ṣíṣe.
Ẹ̀yin ìlú, ẹ sì káyà mi sókè rororo. Tí ohun tẹ́ fẹ́ wí náà nù, ọdún Ayédùn tí jíjẹ mímu ó rọ̀ṣọ̀ mù, ẹ já mọ́ pinlẹ̀ rẹ̀ láti sìn lọ.
Kábíyèsí o.
Torí ẹja dúpẹ́ lọ́wọ́ àgbẹ̀ tí ò jẹ́ kí orí jọ àkólàgì. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ ẹ dúró tẹ́ ẹ jẹ́ kẹ́yìn ò yẹ̀ bọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe, mo dúpẹ́.
Kábíyèsí.
Àti wípé o.
Olórí àgbà, olórí àgbà.
Mo yí ká ọ̀tún, mo yí kó òsì.
Olórí àgbà.
Àbíyèsí o.
Ṣé mo bá ń ṣèpàdé lọ́wọ́?
Mọ́mọ́ ṣe rí pàdé ìgbìmọ̀ tẹ́ ń ṣe yìí, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá mo wọlé forí adé o. Mo ṣe kábíyèsí, ẹ bá ń bẹ̀ wọ́n, ohun tó gbé mi wá nù.
Ẹ wẹ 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 wọ ọ̀tún, wọ́n ní ìsọ̀sẹ̀ báyìí ló lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kí bàrí bá ṣe rí tí kábíyèsí ò bá fàṣẹ sí. Wọ́n bá yí ọ̀dùn mi.
Orí adé, orí adé, ìkà ọ̀tún o, mo yí ká òsì o, ẹ dákun.
Olórí àgbà, ẹ sọ ń tẹ́ ẹ bá fẹ́ sọ.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ ẹ bá ń bẹ bàbá kí wọ́n jèbù rẹ̀. Ṣe rí bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ rèé o.
Ọmọ ọdún gúúsù mọ́lẹ̀ ibi ló pé ọlọ́tà ńlá lọ́mọlẹ̀ wọ́n rò pé bí ní ọ̀rọ̀ àṣẹdá kò ní ṣàìṣe, ènìyàn ni ó fi ṣe sábàbí ẹ̀ṣọ́ wa wò. Ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí, ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí, òjò tó rọ̀ láfẹ̀mọ́júmọ́ ló jẹ́ àká àṣebí mọ́lẹ̀.
Amòye, ẹmọ̀kúrin, ẹ káàbọ̀, orí adé ó gbẹ̀yìn.
Ìyá wa, mo mà lọ́rọ̀ kékeré kan láti bá yín sọ.
Ẹ ṣáà wò.
Ìyá wa, àwọn ọmọ táwọn ẹ̀ṣọ́ gbé yìí àti tẹ̀ ń fà ní tẹ̀tẹ̀ rìn lọ yìí, ìyá wa, ẹ wá fi ojú ọ̀nà sílẹ̀, ẹ wá ń gbanú igbó lọ.
Amòye, ìka tó bá tọ́ sí mú là á fi rò ó. Ẹ wo ìwọ bọ́ báyìí tẹ̀ náà. Sórí ẹni ẹ̀ṣọ́ gbèrú òun lẹ̀gbọ́n, eléyìí ńlábúrò àrólẹ́nu, ọmọ tèmi ni, ọmọ ìyàwó mi rèé. Ta ni òsì mọ́ nílẹ̀ Yorùbá pé tí èbá ti ṣe pé àkọ́bí jóbìnrin, àkọ́bí tó bá ti járòlé náà ní ọjọba ọba lọ́la wọn gbèrú.
Ìyá wa, ẹ̀rù ọbẹ̀ ni tí ò wẹjú, ẹni tó wẹjú lẹ̀rù ń bà á. Ìbá ṣe pé ọba mi Èdùmàrè fún yín lójú yín ni, ẹ bá rí wípé ẹni oríṣàdá lọmọ tẹ̀ ń fà ní tẹ̀tẹ̀ rìn lọ yìí. Irú wọn ẹ pé méjì nídìílé tá a bá bí sí.
Sísẹ̀ǹtẹ̀lé wa nílé ayé ń gbọ́ òun bá jọba tán ẹ ní ó tọ̀ kan lómi, àrólé lélẹ̀ òun ni ọba lọ́la.
Kò lè yé yín ni ìyá wa, ẹnì yòówù tó bá ti di ẹrù rẹ̀ kún wá látọ̀run, òun ni à ń pè ní ẹni oríṣàdá. Irú wọn ní ìjọba láyé, irú wọn ní dolókìkí láwùjọ.
Ẹni orí sàdá, ẹni orí sàdá, kò burú o amòye, ẹni orí sàdá rèé o, ó yá ẹgbẹ́ ẹni orí sàdá nù láti sìn apá ọ̀tún mi lọ́mọ dúró sí. Ibi tí mo sáwà lá aláìdé nù ni mo bá tají, mo á wò pé irú àlá wo lélẹ̀, igi gogoro má sì gún mi lójú, òkèèrè láti lọ àbí òye. Nígbà mo nírú rẹ̀ ewé jẹ́ tí mo ní ọlẹ́gbẹ̀ẹ́ bẹ́yàn ọba tiẹ̀ wá lárú àlàbà tó di pé kò yéèyàn tààrà tá a sì lẹ́ni àfọ̀rọ̀ ọlọ kí n wá bí ọ pé kí la lè ṣe sí i.
Ìyá wa, ẹ rí àlàtẹ láwọn bọ́rọ̀ òun ó ti rí wọ́n ṣe fi hàn yín lójú ràn òun ṣẹ́rẹ́ ọmọ tẹ́ ń wò òun, ẹni orí ṣàdáni lóòótọ́.
Ẹni orí ṣàdá.
Bẹ́ẹ̀ni.
Ẹni orí ṣàdá ni lóòótọ́.
Ẹni orí ṣàdáni.
Bí n bá ti wá nírú rẹ tí n ò rò pé mo léèyàn, kí n kúkú mọ̀ pé ń léèyàn nù. Orí bá sàdá, orí sọmọ tèmi náà dá. Ẹni orí sàdá ládéhùn mi náà.
Ìyá wa, ẹ ṣe jẹ́ apá. Ẹni tí ó bá ní jẹ́ ajẹun ní, a máa ń dá jẹ tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni.
Ká wá pa ká ló pé èèyàn lọ́rùn, má jẹ́ àṣebà. Ọmọ pé tó bá lè lọ jásẹ̀ pẹ̀rẹ́, ìka àkọ́kọ́ tí wọ́n bá náà báyìí, ọ̀dọ̀ mi ni ó tọ́ka sí. Má jẹ́ apá, èmi ò fẹ́ ló pé èèyàn lọ́rùn.
Ẹ rí sọ, ìyá wa, ẹ ṣe jẹ́ àyà wèrè. Bàbá yà ń wèrè, ìtìjú rẹ̀ ò ní jẹ́ kí kábíyèsí ó dúró láàfin. Ẹ bá òun kọ́.
Ọwọ́ gbó lọ.
Wèrè táyà yìí kó kúrò láàrin ìlú, kó wọgbó, pàápàá alẹ́ láàyà òru ní èkó. Bẹ́ẹ̀ bá sì fòrò kó lù, kò ní mọ̀nà àti wọ̀lú mọ́. Ìyẹn ńkọ́?
Wèrè ń dà, wèrè ń dà, àmọ́ pé ká pa òun kó ṣáà ti fọ́mọ tèmi láàyè.
Nígbà òun bá ti ya wèrè tó ti kú òlù, nígbà bàbá gbèsè Adéwùmí ní ọkàn.
Ẹni orí sàdá.
Orí ọ̀sà dá sínú gbólóhùn. Ẹ dẹ́kun ọjà wa.
Mọ̀gẹ́ o, ayé ilé bébé mẹ́fà ní tán mọ̀gẹ́ o, tá sáwọ́ ní méjìlá bébé mẹ́fà ní bébé mẹ́fà ní tọmọge o, tàṣẹ wo ní méjìlá orí ó pé.
Àṣàkẹ́.
Àjàyí.
Abàkẹ́rin mo wà tí mo ti ń gbóhùn rẹ bí ṣe ń já tó. Ìwọ náà kúkú mọ̀ pé kó lè dààmú kúkú ń bá kiri torí tiẹ̀ náà sì ni. Ìyá mi rẹ̀ ń kọ́.
Láyọ̀lé o, láyọ̀lé, òrìṣà wa. Láyọ̀lé, láyọ̀lé o, láyọ̀lé, láyọ̀lé o, láyọ̀lé, láyọ̀lé o, láyọ̀lé, láyọ̀lé o, láyọ̀lé.
Ta ló ní kíní burúkú yìí?
Kò bá sì ti wá mọ̀ fìgìlè bá òun.
Ṣé ó fẹ́ máa káànú wèrè ni?
Kò wo òun náà bẹ́ẹ̀.
Òun náà bẹ́ẹ̀.
Àti wípé kò í ṣe wèrè báà náà, ọmọ kábíyèsí ìlú wa ni.
Ọmọ kábíyèsí ìlú ìlélẹ̀. Ẹ rí nǹkan tọ́jú nílùú yín. Ọmọ kábíyèsí ìlú ìlélẹ̀. Ẹ rí nǹkan sí nílùú yín.
Olórí àgbà, ó ṣe léyìí tán.
Ó mà ṣe o.
Olórí àgbà, kábíyèsí. N tó lórí àgbà ṣe yìí, gbogbo àwọn obìnrin ìlú yìí á lòdì sí.
Olórí àgbà, èèyàn tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kó jẹ́rìí tẹ́nìkan ò rí rí. Ó gbọ́?
Ọ̀dà báwo.
Ọ̀dà bẹ́ẹ̀.
Kábíyèsí, kò sí ṣe kò sáì ṣe. Ẹ jẹ́ àfọ̀rọ̀ hádé. Kóró bí olórí àgbà kó gbé sọ́nù kí a bá sọ.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kí orí kó ju àpòláàgì. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn bí èèyàn, ẹ̀yin èèyàn gidi tẹ́ ẹ jókòó tẹ́ ẹ jẹ́ kí ẹ̀yin ó ti repé tán. Ń bẹ́yìn lẹ́wà tẹ́ ẹ ní kí n mọ̀ nìṣó. Bí ò bá wá sọ́lá yín, bó o ni wọ́n ṣe láǹfààní àti wá jókòó lórí àlééfà bàbá ńlá mi.
Kábíyèsí.
Mo mọ̀ fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ ká dáríjì olórí àgbà. Nítorí gbogbo ẹ̀dá tó bá wà láyé tó bá mọnú rò, irú wọn ní mọ̀pẹ́ dá. Tó bá jẹ́ wípé olórí àgbà fẹ́ pa mí ni, kò ní yà mí wèrè. Gbogbo òrìn tí ẹ̀dá sì ń rìn láyé yìí pẹ̀lú sábàbí ni.
Ẹ kú làákàyè.
Ipò aláàbọ̀ ara tí mo wà, ó ní ọ̀nà tí Elédùwà gbà láti jẹ́ kó rí bẹ́ẹ̀. Nbí kò yé mi náà tẹ́lẹ̀. Àmọ́ ọba torí nǹkan ṣe nǹkan ni. Ní ìlú tí mo wà lọ́hùn, ipò ọlá, ipò ọlà, ipò iyì, ipò ẹ̀yẹ, ó ní wọ́n fi mí sí.
Látàrí oore tí mo ṣe fún wọn, bí n bá sí nínú ipò àgànná, ẹni tí ò dá kan mọ̀ sí kan, ó ṣeé ṣe kí n mọ̀ nírú àǹfààní bẹ́ẹ̀. Ìgbésẹ̀ mi wà téèyàn bá nà yẹ́, bó bá ń lọ gọ́ tó ń lọ gọ́, òpin rẹ̀ lè jẹ́ ikú. Àmọ́ ńgbà tí ò mọ̀, Elédùà ló mọ̀ bẹ̀rẹ̀ ń ló lòpin. Ìgbésẹ̀ míì sì wà téèyàn bá tún yanṣẹ́ tọ̀, lópin rẹ̀ lọ́hùn, ó lè bọ́ sírú ipò tí mo wà yìí, tàbí kó bọ́ sírú oríire oríṣiríṣi míì lọ́nà ibòmíì lọ. Mo wá ń gbà ládùúrà lọ́lá àwọn baba ńlá bàbá mi tó ti fipò ilẹ̀, lọ́lá Elédùà tó jẹ́ pé gbogbo wa dúró sábẹ́ rẹ̀ tá a sì gbàdúrà fún pé kó gbàṣẹ wa. Gbogbo ìgbésẹ̀ tó lúkálùkù wa bá gbé pátá, a máa bá rí pàdé. Ìgbésẹ̀ kan ni olórí àgbà gbé tó fi yà mí ń wèrè o. Ìgbésẹ̀ tí wọ́n gbé ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn, olórí ire tó kó bẹ́ẹ̀ mi o. Tá a bá wá ro dídùn fọ̀, tá a bá wá fẹ́ họra dé egun, ó tún lè ba nǹkan míì jẹ́. Ẹ jẹ́ á gbà pé bó ṣe wọ Ọlọ́run ló ń sọlá. Ẹ jẹ́ á dáríjì olórí àgbà. Kò tán síbẹ̀ o. Bó tiẹ̀ jẹ́ wípé olórí àgbà, àwọn ni wọ́n ṣekú pàyà mi.
Kábíyèsí olúwa mi, ẹ mọ́ sọ̀tọ̀ sí ọ̀dà.
Ìyá ẹ rọra pariwo.
Àmọ́ ipò tó yẹ kí ìyá mi wà lọ́jọ́ òní, olórí mo gbé yín bẹ́ẹ̀ látòní lọ, ẹ mọ̀ jẹ́ ìyá ọba.
Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi.
Ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí, ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí. Òjò tó rọ̀ láfẹ̀mọ́júmọ́ ló jẹ́ àkáṣebí mọ́lé. Asúnibárẹ̀ alẹ́ níbọ̀rọ̀ lọ́mọ aráyé wọ́n rò pé kà ní. Ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí, ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí. Òjò tó rọ̀ láfẹ̀mọ́júmọ́ ló jẹ́ àkáṣebí mọ́lé. Asúnibárẹ̀ alẹ́ níbọ̀rọ̀ lọ́mọ aráyé wọ́n rò pé kà ní. Ọmọ odò gúúsù mọ́lẹ̀ ibi ló pé é, ọlọ́tà ńlá lọ́mọlẹ̀ wọ́n rò pé bí ní. Ọ̀rọ̀ àṣẹ̀dá kò ní ṣàìṣẹ, ènìyàn ni ó fi ṣe sábàbí ẹ̀ṣọ́ wa wò. Ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí, ọpẹ́lọpẹ́ òṣìkà, ọpẹ́lọpẹ́ àṣebí. Òjò tó rọ̀ láfẹ̀mọ́júmọ́ ló jẹ́ àkáṣebí mọ́lé. Asúnibárẹ̀ alẹ́ níbọ̀rọ̀ lọ́mọ aráyé wọ́n rò pé kà ní. Kẹ̀dá mi máa rorò láàyè kí n má gbàbí. Kàyànmọ́ mi máa wọ̀ tàkútẹ́ kó dúró dọjọ́ ire.